Ṣe ní gúnrégé. Ìjà ò lè ṣe kó má má wà láàrin ọkọ àtaya. Ahọ́n àtẹ̀yìn ò lè ṣe kó má jà. Ṣùgbọ́n bí wọ́n ti jà tó yẹ, ìjà wọn kò lè dalẹ̀ rárá. Ká gbọ́ra wáyé lóòótọ́ ee. Torí Maria ni mo fẹ́. Ìfẹ́ tó lábàwọ́n. Òun mo ní sí ẹ.
Orúkọ mi ni Mímísọ́lá Aya Balógun. Ọkọ mi rèé, ẹni ńlá lolúwa, ọmọ Balógun lọ́yọ̀ọ́ lé. Ọlọ́run bùkún wa pẹ̀lú ọmọ obìnrin, Olúwa ṣe mí lóore. Àtòògùn àtòògùn mímú ní làágùn. Ọ̀rọ̀ mi ò yé yín. Welcome to my family.
Jọ̀wọ́ má ṣe fèṣù láyè nínú ilé wa, kógiri wa kó má bà lánú.
Baby. So ibi ló wà tó ti ń tẹ fóònù tó ń jẹ́ ti ready látàárọ̀ tá à ń dúró díẹ̀ ń sàlẹ̀.
Babe, mo ṣe jí náà ni kò tí pẹ́. Olóúnjẹ ti ready?
Yes.
So fast. Láàárọ̀ Sunday.
Ọ̀ tó mọ ẹ ti ń jẹun sàlẹ̀. Ọ̀.
Well, mo expecting pé bí 11 or 12 la máa jẹun today Sunday.
Ní kí ni iṣẹ́ mi?
Oh, okay, fine. Mo ṣe kó fún mi tí. It's too early now.
No, oúnjẹ tí mo sè yẹn la máa jẹ.
Okay, stop on.
Stop what?
Fine, you win.
Bí n já lọ jẹun náà.
All right, after you, let's go.
Okay.
Come here. Babe, shower.
Ó yọ náà.
Ah, man. Come here.
Ẹni.
God of mercy.
Hello, baby Carol.
Hello, my love. Báwo ni? Báwo ni night ẹ?
I'm fine, and yours? Mo wà very sure pé o ti máa prepare fún iṣẹ́ báyìí.
Yes, exactly. Mo ti pẹ́ gan, but I'm getting ready.
Oh, okay. So, báwo ni wàá ní ṣàmáríra tó bá parí iṣẹ́ àmì?
Baby, ẹni ò lè work o. Iṣẹ́ pọ̀ gan ní orí desk mi lọ́fíìsì. Maybe weekend.
Weekend.
Eh, okay, weekend. All right, my love. Jẹ́ n tètè máa lọ síbi iṣẹ́, mo ti pẹ́ already. I love you so much. Much more.
Right, take care of yourself.
Ìjà ò lè ṣe kó má má wà láàrin ọkọ àtaya. Ahọ́n àtẹ̀yìn ò lè ṣe kó má jà. Ṣùgbọ́n bí wọ́n ti jà tó yẹ, ìjà wọn kò lè dalẹ̀ rárá.
Hello. Ibo lẹ wà láti ẹ̀kan náà, yín lẹ ń dá mi dúró náà. Ẹ ti pẹ́ jù, ẹ ń dá mi dúró. I have a lot on my desk to do. Ẹ máa bọ̀ ẹ jọ̀ọ́. Oh, ẹ ti dé. All right.
Pé mo mọ̀ pa máa tètè ṣe tán báyìí. Mi ò bá ti má sọ fún boyfriend mi pé mi ò ní lè rí.
Ah, ọ̀tọ̀ dẹ̀ nìyẹn, but time ò tí ì lọ náà, ó sì lè rí.
Mi náà ń rò bẹ́ẹ̀, but mi ì fẹ́ pé bóyá kí n kàn fún ní surprise.
Yéè, fẹ́ gbéjà lọ́ba, ṣáà má pa.
Ah, kí ni tiẹ̀ jọ?
Ẹ tèmi ní mi fẹ́ kó pààyàn sí mi lọ́rùn.
Alára lára ọ̀rọ̀ òun, kí ni tiẹ̀?
Tèmi ni, nǹkan tó bá kọ̀ ẹ́ ó ti kọ̀ èmi náà.
Lọ́jọ́ Kẹ́mi yóò ti lọ pa èkó.
Let you and I Live as one. Tòró wọn afẹsọ̀ ṣe ní gúnrégé. Bó tilẹ̀ ń kó lè tó.
Mo máa ń gbádùn ẹ̀ gan-an.
Ìfẹ́ ni yóò borí.
Ṣé ọ̀rọ̀ ọmọ mi máa ń enjoy? Ṣé bọ́wọ́ kan tí mo ti pé ọ́fíìsì lẹ́ni tí mo ti rí pé mo máa free the weekend. Mo yẹ pé ọ pé kí wọ́n náà máa bọ̀ náà ká enjoy ara wa.
Ṣé baby?
Yeah, babe.
Ah, I'm fine jàre.
Ṣé kí ló ṣẹlẹ̀? Àwọn ti fẹ́ ṣe mí léṣe.
Ìyẹn wá kéré, a ṣì máa ṣe mí sí.
Ṣé lóòótọ́?
Mo ṣì máa gbé ẹ dé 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 bẹ̀.
Fẹ́ gbé mi dé level yẹn gangan.
Bẹ́ẹ̀ ni.
Dé level yẹn gangan.
Yes, of course.
Ah, wàá ṣeré ọmọ mi, á dáa fún ẹ.
Baby. Ayọ̀bámi, kí lélẹ̀?
Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájá.
Ń bọ̀ jọ.
Babe, níbo ló ń lọ?
Torí bó ti lè ẹrú,
Oh my God.
Láì pé òjò wa.
aláǹgbá ò lè wọbẹ̀ lọ.
Ṣé torí pé o ti ní spec mi lọ́wọ́ ló jẹ́ kó pé o lè wá ní time tó bá wù ẹ́?
Tó tọ́ sí ẹ.
Courtesy demand pé kò pè mí tó bá ń bọ̀ lé mi.
Sọ torí mi ò pé ló ṣe ń ṣe gbogbo ìranú tó ń ṣe yìí. Tẹ́lẹ̀ léyìí.
Bó mo pè é láàárọ̀ ìnà, ó dẹ̀ ní kí n jẹ́ kó di weekend. So why tó dúró di weekend mọ́?
Ayọ̀bámi, this is not fair.
What's not fair? Ó mọ nǹkan ló ṣẹlẹ̀, ṣó máa join wa àbó máa lọ dúró sísàlẹ̀? Wọ́n á dẹ̀ wọ́n kó lè dúró sísàlẹ̀ bí a kó máa lọlé. Máa pè é tí máa ṣe tán.
Baby, èmi máa ní.
Ìjà ò lè ṣe kó má má wà láàárín ọkọ àtaya. Ahọ́n àtẹ̀yìn ò lè ṣe kó má jà.
Ọmọ yìí dáa.
Ṣùgbọ́n bí wọ́n ti jà tó yẹn.
Deborah. Ah, ó lágbára o. Óyá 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 óyá.
Èmi bá rẹ ọ̀gá.
Sáà, ọbẹ̀ ń kọ́.
Ò mí àmì mọ̀ Kẹ́mi. Yẹ ọ̀gá mọ̀ Kẹ́mi.
Ìyá mọ̀ kí
Babe, sure. Báwo ni? Babe, I'm running late.
Oúnjẹ náà ti ready.
Rice ni. Ah, wọ́n ti pè mí pàǹbí iṣẹ́.
Ẹ̀rọ jẹ́ kí n sáré bá ẹ sáà lóúnjẹ.
Oh, I'm running late.
Ṣé oúnjẹ yẹn?
Gbogbo wọ́n farabalẹ̀ jàre. No, babe,
Ṣé yẹn ti tó?
you're too okay.
Okay.
Ó ti wà okay, ó ti wà okay.
Alright.
Ó jẹun.
Jẹun, mo ṣe ojú ẹ̀ ti wà okay.
Olúwa ti tán ni. Mo ojú òkùnkùn sẹ́ẹ̀bù mi ò ní jẹun mọ́ o.
Baby, mo ṣe ojú ẹ̀ ti wà okay jọ.
Mi ò ní jẹun mọ́ o mọ̀ mí.
Bẹ́ẹ̀ ṣọ́ọ̀kù gbádùn oúnjẹ yẹn dáadáa.
Ó nice pa. Gbogbo oúnjẹ tí wọ́n náà ṣe dùn gan. Wọ́n ti ń pè mí bí iṣẹ́. Wọ́n sọ̀rọ̀ mi ni. Ọmọ mi kọ́?
Bọ́ọ̀sì ẹ̀ tètè lọ láàárọ̀ yìí, so ó ti lọ.
Oh, okay, that's good. Wọ́n ti ń pè mí, mo ti late gan.
Farabalẹ̀ kó tó ń jẹ iná.
Mi ò ní farabalẹ̀. Ó tóbi lọ́mì ẹ̀ máa bá sẹ́yìn ẹ̀.
Really, o ṣé ọkọ mi.
Ọ̀ṣun.
I love you.
Love you more. Bí a kì í fi sílẹ̀ kí n máa lọ.
Fi kíni sílẹ̀? Ṣé mo mọ wàhálà tí mo ṣe kí n tó gba èso oúnjẹ yìí?
Look at stress me, babe.
O ò lè fi sílẹ̀.
Let you and I live as one. Tòró wọn afẹsọ̀ ṣe ní gúnrégé. Ìjà ò lè ṣe
Ṣé kò sí? Wọ́n ní ó fẹ́ rí mi.
Ẹni ńlá. Ayé ọba mi náà tún ti ṣe báwọn yòókù ṣe ń ṣe.
Ó mí pé Ayọ̀bámi ti break out ẹ̀.
Mo lọ sílé Ayọ̀bámi ni mo bá wọn àti obìnrin míì nínú bedroom wọn tí wọ́n jọ ń lájọṣepọ̀.
Ayọ̀bámi, ah, ó wà wọlé lé.
Ẹni ńlá, ó ti sú mi, I am tired. Ṣé mi ò dá lóbìnrin ni?
Ó dá lọ́mọbìnrin.
So kí ló dé tí gbogbo eléyìí ṣẹlẹ̀ sí mi?
Tó bá kù díẹ̀ kí relationship yìí tí wọ́n ní ẹ̀. This unfortunate incident á kàn máa ń ṣẹlẹ̀ ní.
It's okay. It's okay.
Kí ló dé gan pàápàá, ṣé mi ò dá lóbìnrin tó ni?
Ó dáa. Tife, please stop crying. Ẹ má sunkún mọ́. Ó mi fẹ́ kó ràrò kan o. Ṣùgbọ́n Ayọ̀bámi is not your man. Nítorí ẹ̀ ló ṣe burú wà yẹn. And the right man will come at the right time. Yes.
At the right time.
Yes. Yes.
Ẹni, mo mọ̀ pé o mọ age mi.
Yes.
Jọ, ṣé mò ń dàgbà sí ni àbí mò ń kéré sí? Ìgbà wo gangan ni right man fẹ́ wá? Ọlọ́run, why? Why me? When is the right man going to come?
It's okay. The right man will come. It's okay. It's okay. Má sunkún.
Nínú ilé wa, kògiri wa.
Ẹni ńlá lolúwa dẹ̀ ń try mi o. Ṣé o mọ̀ pé àwọn ìwà orí burúkú tí mo máa ń sọ pé ẹni ńlá lolúwa máa ń wù lélẹ̀? Ṣé o mọ̀ àtìgbà tí mo ti pẹ́ ní ńlá lolúwa pé mọ́tò mi break down síbi kó wá pick wa? Ṣé o rí pé kò tí ì dé?
Mímísọ́lá, máa ní sùúrù. Máa ní sùúrù, ìgbà wo ló pè wọ́n? Kò tó ju 10 minutes lọ. So wá calm down.
Kò tí ju 10 minutes. Kò tí ju 10 minutes.
Of course.
Ṣé o rí pé òórùn ń pa wá? Ṣé o rí? Ṣé o rí pé òórùn ń pa wá? Okay.
Mímísọ́lá, wọ nìkan kọ́ lóòrùn pa, òun jọ ń pa wá ni, máa ní sùúrù.
Ìkọ́ tí mo máa bá bọ̀bọ̀ yìí fà lẹ́ni.
Mo tún ti dé.
Ìkọ́ tẹ́tí ẹ̀ máa gbọ́ lẹ́ni. Okay, òun náà mọ ẹni tó ń ní.
Bọ̀ Mímísọ́lá, time tó fi pè wọ́n lè jẹ́ wọ́n get busy, wọ́n ṣe nǹkan lọ́wọ́ impromptu ni now. Wọ́n ò dẹ̀ mọ̀ pé bóyá mọ́tò wa máa ní fault sọ́nà. So you have to calm down. Máa ní sùúrù, Mímísọ́lá.
Okay. Wàhálà. Hey.
You and I live as one.
Okay.
Tòró wọn fẹsọ̀ ṣe ní gúnrégé.
Farabalẹ̀ ṣàlàyé fún wọn.
Ìjà ò lè ṣe kó má má wà
Oh, babe, kí ló ṣe mọ́tò ẹ̀?
Ẹ ká sọ.
láàárín ọ.
Ẹni ńlá lolúwa, orí pórí ẹ̀ ò pé, ó kò gá ni, kò sí ọpọlọ ẹyọ kan lórí ẹ̀. Látàárọ̀ tí mo ti pì ẹ́ pé mọ́tò mi break down síbí báyìí, kò wá pick mi àti ọ̀rẹ́ mi, ó wá ṣe ń bọ̀ báyìí. Ẹni ńlá lolúwa.
Babe, má máa sọ̀rọ̀ báyìí náà. Gbogbo ètò pè mí náà kò tí ì pé 20 minutes. Mo try láti wà fast. Sórí traffic pọ̀ lọ́nà o, one way gan mo gbà débi báyìí.
Traffic pẹ̀lẹ́ náà, wọ́n wẹ̀ mọ́, ò bá wẹ̀ kó gba double way débi báyìí, kí ló kàn mí? Ẹ kí ló kàn mí? Alátàárọ̀ mo wá wà níbí, ọrùn wọn ń pa mí, wọ skin mi, ṣọ́bọ̀ pé mo dúdú tẹ́lẹ̀, mo tún wá dúdú sí i. Ọ̀rẹ́ mi, orí ẹ̀ ti dàrú. Ẹni ńlá lolúwa, orí ẹ̀ ó ti dàrú. Fún mi kọ́kọ́rọ́ mọ́tò ọwọ́ ẹ̀. Fi lé mi lọ́wọ́ jọ. Gbà wàá bá mi lé kó dẹ̀ make sure wípé o wá bí mọ́tò yìí bó ṣe máa kúrò ń bí báyìí, ṣó ti gbọ́? Kúrò lọ́nà.
Àwẹ̀ nani nani nani
Àbí wàhálà wà lè báyìí torí Ọlọ́run ẹ́.
oh.
Gbogbo ètò pè mí náà kò tí ì pé 20 minutes now.
Nani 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 ya.
Máa já ẹ lẹ́ o.
Kí ni mo fẹ́ ṣe báyìí sí?
Okay. Hey.
It's okay.
Yèsí ló ṣẹ́ra
Mo dẹ̀ ń sáré bọ̀ ni o. Nísìnyí ó sọ pé mọ́tò gbọ́dọ̀ ready.
You just have to treat right.
Sir, ẹ má bínú sir.
Kò má bá fọwọ́ rẹ̀ lé.
Tí n bá pe mechanic, tí mechanic bá ní ọjọ́ 3 ni mọ́tò máa ready, kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ para mi ni?
Oúnjẹ tó tọ́ sí ọ.
Irú wàhálà wà lè báyìí.
Ìfẹ́ máa borí ìgbéraga. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí.
Mo fẹ́ pe mechanic àbí dídì lè báyìí.
Ìfẹ́ borí ìkùnsínú.
Babe,
Ìfẹ́ borí.
tí bá sọ fún ẹ pé inú mi dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo ń parọ́ ni. I am not happy at all. Kí ni mo ti ṣe tó dẹ̀ sọ̀rọ̀ sí mi tó tó yẹn lójú ọ̀rẹ́ ẹ̀? Ṣé òun kún bílẹ̀ tó mi nìyẹn ni? Báwo ló jẹ́ fẹ́ kí n feel? Òun pè mí ní all sorts of names lójú ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ dúró síbẹ̀. Ṣé o mọ̀ pé tọ́rẹ́ ẹ̀ bá rí mi, ojú ẹ̀ ló fi máa máa wò mí ni? Ó dójú tì mí gan náà. Ó tún wá ẹ̀ǹdẹ̀ òfin mi lẹ́ẹ̀bẹ̀ ò lọ́wọ́ tiẹ̀ kí ẹ̀ tí mo ṣe máa délé. What if tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ yẹn? Ètò tiẹ̀ wá worst jù. Látìgbà tí mo ti délé, ó kàn ń wò mí ni. Ó tiẹ̀ fi pé kó yá kó apologize, kó tiẹ̀ try láti bá mi sọ̀rọ̀ pé okay, nǹkan tí mo ṣe ò dáa o, ọkọ mi má bínú, anything, but here you are, o tiẹ̀ sọ anything, o tiẹ̀ wà remorseful.
So, Kí n apologize?
Yes.
Jọ́ torí Ọlọ́run, ṣé mo ṣe ẹ ni? Ṣé bí wọ́n fún ara ẹ mọ̀ wípé ìwọ gan ló jẹ̀bi? Ó fi èmi àti ọ̀rẹ́ mi sílẹ̀ sínú oòrùn. Wọ́n sọ pé ẹ̀ kinní kan mo sọ̀rọ̀ sí ẹ lójú ọ̀rẹ́ mi. Ṣé o mo bá ṣe dúró nínú oòrùn yẹn tó yẹ pé tẹ́lẹ̀ mo dúdú, mo tún wá dúdú sí i, gbogbo bóun ṣe ń pa mí. Wọ́n á sọ̀rọ̀ ní ẹni ńlá, má gbé yẹn wá lálẹ́ yìí o, má gbé wá rárá.
So, èmi ni mo wrong.
Yes.
Okay. Fine. I am sorry. Má bínú. Má bínú náà.
Ṣé bó ṣe máa sọ nìyẹn ni? Ṣé o mọ̀ pé nǹkan tó ṣe ó tóbi ni?
Mímí, má bínú. Ìyàwó mi. Ẹ má bínú. I am sorry.
Lábòsí, ẹ̀wọ̀n tí ní ẹ má bínú. Mo ti gbọ́.
Ti súnmọ́ mi náà.
Mi ò bínú sí mi.
Tó máa rí ẹsìn náà nìyẹn.
Ìwọ náà ń kọ́.
Ló sọ pé o sorry sí ò lè sọ.
Kí ni mo ṣe fún ẹ?
Mo dẹ̀ sọ pé mọ́mì wọn kọ́ ẹ.
Mo fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́.
Mọ́mì ò bẹ̀rẹ̀ kankan.
Mo fẹ́ dá nǹkan mi lẹ̀.
No, mo kàn sọ pé mo sọ pé mọ́mì kọ́ ẹ bọ̀ o. Ìgbà tó ń kọ́ ẹ yẹn ò dúró gbẹ̀kọ́.
Ṣé o ń gbọ́?
No, I missed you.
Fún mi, wo mi kò mọ reason kan love anyhow.
Fẹ́ tó lábàwọ́n. Òun mo ní sí ẹ.
Ah, hey, ṣorí bẹ́ẹ̀ mi lásán. Ah, club máa gbà wípé kí ni àwọn kan ti dé because a máa paint town red.
Oh, trust me. Àjọ máa paint everywhere red.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ dúró náà. Night club àbí kí lẹ dárúkọ ń sìn?
Ẹ nà night club.
Ẹ wò, tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ò ní lè lọ, ẹ count me out.
Jọjọjọ, má sọ fún mi pé ò ní wá sí party mi o.
Ẹ dúró náà. Ṣé ẹ ti gbàgbé pé ilé ọkọ ni mo wà ní? Ọkọ mi ò ní gbà á.
Oh, married woman.
Ẹ pẹ̀lẹ́. Well, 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 that reminds me. Ṣé o apologize ọkọ ẹ lọ́jọ́ yẹn? Eh? Because ṣé mi lóore sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kò dẹ̀ yẹ kó má apologize. Nǹkan tó ṣe bad gan-an.
Apologize. Ẹ jọ̀ọ́, apologize pé kí ni?
Mímí, mo bí báyìí, Yorùbá ní nínú ilé ẹni láti ń jẹ́ kòtò ní dòdò. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jọ máa treat ara yín. Ó wù kẹ́ gbára yín létí nínú ilé. Ẹ jẹ́ kó mọ sínú ilé.
Àbí?
Ó ní láti máa disgrace ọkọ ẹ̀ níta gbangba. Ó ní máa fọkọ ẹ̀ ṣẹlẹ́yà náà. Ah, no, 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 that's too bad.
Ṣé rí? Apologize tẹ́ ń sọ pé kí n apologize kò yé mi. Ṣé bí èèyàn tó bá ṣe nǹkan tó wrong ló máa apologize? Ṣé kí n máa bẹ̀rù bí mo ṣe máa bá ẹni ńlá lolúwa sọ̀rọ̀ ni? Ṣé rí? Ẹni ńlá lolúwa tẹ̀ ń wò yẹn, ọkọ mi ni o. Kò dé sí nǹkan tí bá ṣe fẹ́ ní ńlá lolúwa. Kò ní mímì sí i.
Ọkọ ló lórí orí aya náà. Eh, ọkọ ló lówó orí aya náà. You have to respect your husband. Even tó bá jẹ́ yàn tí ò care, you have to respect your husband.
Ṣé rí? Gbogbo nǹkan tẹ́ kàn ń pọ́n tẹ́ ń pọ́n lé yìí, nígbà tá a délé lọ́jọ́ yẹn, ẹ lè believe pé ẹni ńlá lolúwa ló bẹ̀ mí. Yes.
Gbogbo ẹ̀ pátápátá ni mo rí.
So èmi ni kí tún wá bẹ̀.
Òun yọ̀. Òun yọ̀.
Ìta sọdún, ìta sọdún, ó ti tó, ó ti tó.
Àwọn ọdẹ ló bá ẹ jẹ.
Ayọ̀ ló jọ lójú yín, kì í ṣe pé mò ń yọ̀, ọkọ mi nífẹ̀ẹ́ mi ni.
A ti gbọ́ ìwọ ìrẹ̀ ọkọ mi, ọkọ mi, ọkọ mi, àti Ọlọ́run afáwa náà lọ́kọ. Ọlọ́run afáwa lọ́kọ gidi, ọkọ alálùbáríkà.
Àmì.
Má ṣàfàyọ̀ fọ́ ní tiwa, má fàyọ̀ fọ́.
Ó tiẹ̀ tí ń fayọ̀ fọ́ ni kí n ṣe kókó má fayọ̀ fọ́.
Tòró máa fẹsọ̀ ṣe ní gúnrégé.
Adémi,
Yes, love.
mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí èmi àti ẹ pàdé. Sórí kó tó di pé o wá sínú ayé mi, mo ti sọ̀rọ̀ ìtùnú nípa ọ̀rọ̀ ìfẹ́. Àmọ́ àtìgbà tí mo ti pàdé ẹ̀, ó fún mi nírètí, ó jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ ṣì wà. Adémi, thank you so much. Àmọ́ ẹ̀rù kan tó ń bà mí ni pé kí ìwọ náà má lọ.
Shh, come on. Má sọ̀rọ̀ báyìí. Lóòótọ́ ẹranko là ń gbé gbogbo ẹran. Àmọ́ wọ́n yàtọ̀ síra wọn. Ẹyẹlé wà, àgùntàn wà, kìnìún wà. So mo yàtọ̀ sí àwọn tó ti pàdé tẹ́lẹ̀. Babe, mi ò wá láti wá gba omijé kankan lójú. I am here to make you happy.
Oh God, thank you.
Okay? You're welcome, baby. I'm all yours.
I love you.
I love you too, darling.
Much more.
Really?
I love you much more. So, should we go out?
Why?
Eat out.
Why don't we eat it?
Okay, it's your call.
Mo fẹ́ kó dáná ni.
Kí n dáná àbí?
Sure.
So kí ni o fẹ́ jẹ?
Tí n bá yẹ fún ẹlẹ́mìí méje yìí náà, invite me now.
Ìyàn àbí kí ni?
Ó ti yẹ, ó ti mọ̀. Tó bá ṣe yẹn tán, kí wọ́n sọ máa jẹun nulẹ̀ àbí kí ló fi?
Jẹ́ ká jáde, eat out.
Really?
Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájá.
Màámi, ṣe rí gbogbo nǹkan tẹ́ ti bá mi sọ nílé pátápátá ni mo ti gbọ́. Àmọ́ màámi, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ọkọ tí ẹlẹ́dàá mi yàn fún mi ni mo fẹ́ o. Mi ò bá wọn fi ọkọ lọ́kọ. So ṣe rí gbogbo eléyìí tẹ́ ń sọ, ọ̀rọ̀ ẹni lálólúwa, ọ̀rọ̀ èmi àti ẹ ti kọjá gbogbo èyí tẹ́ ń sọ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àti pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin kò gbójú bọ̀rọ̀.
Ọ̀rọ̀ ńlá ni. Ìyá mi, ẹrú rẹ̀, má bínú. N tí mo fẹ́ bèrè ni pé jọ, ohun tó ṣe yẹn, ṣé kò iná ti ṣe ni àbí ìlú òkè?
Ẹ máa wo màámi.
Torí ẹsẹ̀ yẹn ọmọ ṣe gùn sí ọgùn o, ẹsẹ̀ yín gùn gan.
Màámi, ọwọ́ ta ni mo ti fẹ́ bá irú àwọn ìwà rádaràda yẹn? Mi ò bá lọ́wọ́ yín, màámi.
Tó bá wá jẹ́ pé ò bá lọ́wọ́ mi, ó mo ṣe ń sọ fún yín pé obìnrin láti tẹríba fọ́kọ ẹ̀, òun láti pọ̀kun ẹ̀ lé, kókún ẹ̀yọ ọkọ ẹ̀ lé. Gbogbo agbára ẹ̀, ìgbéraga ẹ̀, ọkọ mi lọ́ọ̀fù mi, ó lọ́ọ̀fù mi. Mo ọkọ mi, Ọlọ́run jẹ́ ó pẹ́lẹ̀ kó dọ̀ṣẹ́ mọ́ ẹ lọ́wọ́ o. Kò ní pẹ́lẹ̀ kó dọ̀ṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, mo fọlọ́run ọba bẹ́ẹ̀ déédéé mi ràwé o. Mo lè gòkè, mo lè sọ, ara ló ń fàbọ̀ sí o. Tó bá wá mọ̀ bẹ́ẹ̀, tó bá yá ẹni mò ń sọ̀rọ̀, ó ní mo lè sàsọ jù. Mi ì dẹ́ ń sọ̀rọ̀ àsọtọ́kọ́ ni mò ń sọ o. Òótọ́ ọ̀rọ̀ ní tá bá yẹ ọ̀rọ̀ mi wò dáadáa o. Ṣé o mọ̀ yìí pé agídí burúkú tó pa bàbá ẹ̀ rè? Ẹ òun ni.
Màámi, ẹ bẹ̀rẹ̀.
Níjọ́ náà lọ́hùn mi ò bẹ̀rẹ̀, mo kú dúró ni. Ó dáa. Mo rántí gánà tí mi ò lè gbàgbé láíláí. Ó jẹ àmàlà tán báyìí, ọlọ́gbẹ́ni jẹ àmàlà tán báyìí, mo lókè ọlọ́gbẹ́ni o. Ẹ ṣe lọ́ra díẹ̀ kẹ dùbúlẹ̀ díẹ̀, ló bá ní òun jáde, ǹjẹ́ mo ló dà? Ẹ àwọn fámìlì kan fẹ́ yan fámìlì kan jẹ. Ó dẹ̀ gbogbo ẹ̀ dẹ̀ sojú un. Lẹ́yìn náà ńkọ́, òun lọ síbẹ̀, òun fẹ́ lọ tátán síbẹ̀. Mo ní ha, ẹ wọ́n ní gbàrọ̀ mi jẹ lẹ́rù ajíndódò ọkọ ẹni báyìí, kí ni tiẹ̀? Ó dá tiẹ̀ sí mi lẹ́nìí, tó bá dẹ̀ dọ̀la kó lọ tátán síbẹ̀. Ó ní rárá o, bóyá ṣagídí tó lọ nìyí, ó tátán síbẹ̀ ni o. Nígbà máa gbé dé báyìí, kó dà kò ṣẹ́kù. Ó mọ pọ́tọ̀ ní kí nǹkan tiẹ̀ ṣẹ́kù kan bá ní ẹ bomi sí lẹ́nu, ẹ fi ẹ páàsì omi sí lára, ọ̀hún rí nǹkan kan páàsì mọ́. Ọmọ pọ́tọ̀ yẹn bá wà láyé bí wọ́n ṣe máa di ọwọ́ rẹ̀. Bí wọ́n bá dẹ̀ ti kú, ó máa dàálẹ̀, ó dàálẹ̀ tán báyìí. Wàhálà kò ṣẹ́kù. Òun mo ṣe ń sọ fún ẹ pé agídí bàbá ẹ̀ tó mú yìí lọ́ọ́ dínkù kò dáa. Tèmi yẹn ń bẹ́ẹ̀ sọ òun ni kò gbọ́. Adùkẹ́ ẹ̀ pọ̀ lọ́wọ́ mi. Ọmọ kúwà àtẹ̀gbọ́n ẹnì kan ṣoṣo náà lè wà lọ́wọ́ mi, máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ mi gbọ́dọ̀ rí nǹkan tí ò dá kí n tiẹ̀ sí. Ibùjókòó lórí lọ́lọ́run ṣe fún ẹ̀kún nígbà lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ọkọ inú òde farabalẹ̀, kí ló ń wá ká? Ẹ fìfẹ́ bára yín lò, ẹ fìfẹ́ bára yín gbé. Tó bá dojú alẹ́ kẹ́yìn náà lè pàtàn ayọ̀ ọkọ mi. Ó ti yé dédé mi ràwé o, ṣo ti gbọ́?
Mo ti gbọ́ yín, màámi. Ẹ ṣé gan ni màá.
Ọlọ́run á fún ẹ ṣe o.
Àmín, màámi, gbogbo nǹkan tí ẹ ti bá mi sọ ni mo ti gbọ́.
Ó dàbẹ̀.
Ẹ wo, ilẹ̀ tí ń ṣú, ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ dáná oúnjẹ fọ́kọ mi. Kò ní pẹ́ dé láti ibi iṣẹ́ o, mo dẹ̀ fẹ́ lọ gbọ́mọ yín náà school.
Ìyẹn dáa. Irú dálọ́ọ̀gì tó sọ yẹn ń sìn pé o fẹ́ lọ dáná fún wa. Ah, nice one, èmi lọ́ọ̀bù rú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń ṣe gbogbo eléyìí inú á dùn, kò ní sí wàhálà. Ẹ wo kọlọ́bà kọlọ́bà, Adéwálé Àyùbá ló kọ́ o. Ó ní kọlọ́bà kọlọ́bà, òun máa bá wọn tátọ́ síbẹ̀, ò ní tàtà kẹta o.
Àmín màámi, ṣe rí gbogbo nǹkan tí ẹ ti bá mi sọ pátápátá ni mo ti gbọ́.
Ok, má jà fọ̀rọ̀ lọ́sẹ̀ ọ̀rọ̀ àdéhùn wa.
Ah, màámi, ẹ má worry. Ṣé ti gbọ́? Èmi ṣebí Friday lè ní.
Bẹ́ẹ̀ ni,
Ẹ máa retí ti Sunday. Ṣé ti gbọ́? Ẹ má worry.
lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ ṣe Àdùkẹ́, ojú òní tiẹ̀, ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Àmín. Àmín màámi.
Ṣó wá rí kó wá farabalẹ̀.
Àmín, àmín.
Ìwọ àtọkọ ẹ, ẹ fìfẹ́ bára yín lò, fẹ́ tẹ́ fi ríra yín lójó kìíní àná, tẹ́ fi wúra yín, tẹ́ fi gbéra yín sílé.
Bẹ́ẹ̀ni màámi.
Ẹ jẹ́ kífẹ́ yẹn kọ́ntínú láti bẹ̀ẹ́. Ẹ má jẹ́ kéṣù yà yín. Ẹ kò dẹ̀ faralẹ̀. Òun nìyẹn sìn, òyìí ọmọ wíńdí yín lọ́lọ́lọ́ tí ń dàgbà lọ́ba yìí sìn. Ẹ tún ṣe ẹ tún jó kólóbá kólóbá, ẹ jó kólóbá kólóbá.
Ọmọ ọdún mélòó ni ṣe mí lóore màámi tó ti fẹ́ gbàbúrò?
Ẹ
Ah, ẹ ti ẹ ṣàánú mi.
kó gbàbúrò, kí ló dé? Àánú kí ni? Bí ètò ọmọ abí méjì ló fẹ́ bí ni mẹ́ta ló fẹ́ bí ẹbí lásìkò.
Mo ti gbọ́.
Ẹjọ́ kólóbá kólóbá kẹgbá bọ́ọ̀lù wọlé.
Mo ti gbọ́ màámi.
Ayé máa yẹ̀dí báyìí, kó dá kó dá.
Màámi, mo ti gbọ́. Ẹ wo, mo ti ń lọ.
Ókè ọkọ mi, Ọlọ́run aṣọ ẹ délé,
Ẹ dà o.
Ìfẹ́ tó lábàwọ́n.
ojú òní tiẹ̀.
Òun mo ní sí ẹ.
Babe, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú.
Jọ̀wọ́ má ṣe fèṣù láyè.
Gbogbo calls ẹ ni mo rí, but a wà nínú meeting ní ìgbà táwọn ọ̀gá bá ti ṣe tán sìn, check out.
Ẹni ńlá lolúwa. Sórí pé o stupid ṣá. Yes, o stupid. Látàárọ̀ tí mo ti ń dúró díẹ̀, mo dúró síbí báyìí. Bí mo ṣe òkè o fẹ́ sọ fún mi pé òòrí bí mo ṣe ń pè ẹ́, òòrí bí mo ṣe ń test ẹ, o wá fi mí lẹ̀ síbí báyìí.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn, nǹkan tí mò ń sọ náà ló ń sọ. Mo wà ní meeting pẹ̀lú ọ̀gá, a ṣe meeting lọ́wọ́, tálẹ̀ ṣe tán náà ló ń sáré wá báyìí. Gbogbo calls ẹ ni mo rí, má bínú.
Ó wà ní ọ́fíìsì pẹ̀lú ọ̀gá. Kí ló kàn mí pẹ̀lú ọ̀gá ẹ̀? Ní o sọ fún mi kí ló kàn èmi pẹ̀lú ọ̀gá ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Fi mí sílẹ̀ jọ̀ọ́.
Nínú ọ́fíìsì làwọn ṣùgbọ́n.
Nínú ọ́fíìsì lẹ́wọ̀. Jọ̀ọ́ fi mí lẹ̀.
Check out, let's go.
Aláìníròrí. Fi mí sílẹ̀.
Má bínú.
Ah ah. Jọ̀ọ́ sọ fún mi kí ló kàn mí pẹ̀lú ní ọ́fíìsì tàwa? Ẹ́ àbí kò tiẹ̀ fẹ́ dá fún gate man ìbẹ̀rẹ̀ látòrí gate man yín tó fi dé receptionist aláyọ̀nù sọ tí mo jòkó síbi báyìí tí ò jẹ́ gbádùn tó béèrè pé kí ni mo rí, kí ni mo rí, kí ni mo rí pẹ̀lú ọ̀gá tó ń sanwó oṣù fún ẹ, ṣé kò fẹ́ dá fún gbogbo yín papọ̀ ni?
Babe, tó ṣe sọ̀rọ̀ yìí tó bá wọ́n lè sá. Ibẹ̀ náà ni mo ti rówó tí mo fi ń tọ́jú ẹ̀.
Who cares? Oh, oh.
Ṣíṣọ́ ẹjọ́ má bínú, I beg you, please stop this drama, I beg.
Orí ọ̀dẹ̀, ṣé báwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ṣé wọ́n ṣe máa ń ṣèyàwó wọn nìyẹn? Ẹ kúrò lọ́nà kí n kọjá. Kí ló kọ́ mi pẹ̀lú nǹkan tí mo wá gbà? Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? O mọ̀ pé nǹkan tí mo fẹ́ wá gbà wá important kò tó dá mi dúró síbí báyìí. Mo rò pé orí ò pé. Jọ kó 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 ṣì ló ń bọ̀ wá bá mi nílé aláìnírò rí àgbà.
Máa borí ìgbéraga.
Hey!
Kí ló sọ ń sìn?
Sorry, sir.
Ẹ bá tiẹ̀ jẹ́, kó tó máa rí sínú ọ̀nà kẹ́ máa ṣàbòsí kiri. Tí mo bẹ sọ̀rọ̀ yìí tó ń dá sí. O tó ṣe rí, òde, idiot, fool.
Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ borí ìgbéraga. Ìfẹ́ máa borí àfẹ́mí àfẹ́mí. Ìfẹ́ borí ìkùnsínú.
Gbà fún múrí nígbà fún gbàdá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó rí. Ṣẹ̀mí bí ẹ lóògùn ọ̀rẹ́. Kágbára wáyé ló tọ́ o. Ìfẹ́ borí ìkùnsínú. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí. Ìfẹ́ borí ìgbéraga. Ìfẹ́ borí ìjọra ẹni lójú.
Bama, please stop. Ṣé obìnrin pé mo fẹ́?
Mi ò bínú. Jọ torí Ọlọ́run. Kí la wá ṣe níbí?
Kí ló ṣe? Kí ló tó kàn kanra mọ́ mi? Kí ló dé tó ń bá mi jà? Àní ìpìlẹ̀ wọ́n bá lọ́mọ, wọ́n á dẹ̀ bí wa. Àní máa ṣe wọ́n lè lójú ọmọ wa. Fẹ́ mo ṣe decide pé kí n àti ẹ̀ka jáde. Let's have a conversation. Let's talk. Bí ọkọ àti ìyàwó. Kí ni issue tó ní pẹ̀lú mi? Kí ni issue tèmi ní pẹ̀lú ẹ̀? Ẹ jọ iron it out. You know, the other day tó wá sí ọ́fíìsì mi, you did a lot. Tó bá bọ́ ọ̀gá mi bọ́ síta, ó rí àṣejọ argue, ṣó mọ̀ kọ́ lè sack mi? Tó bá sàmì kí la fẹ́ máa jẹ? Ìwọ lè léyìí sìn tó jẹ́ pé o ní iṣẹ́ kan tó ń ṣe pàtó. You know, iṣẹ́ tí mo ṣe náà ni mo fi ń tọ́jú gbogbo wa. You can't be acting like this. You don't need it. Please, I just feel like you should apologize for what you did wrong. You really apologize. Let's let all of this stop, please. I don't like this.
Ẹni lábẹ́ kí n apologize. Ṣé mo ṣe ẹ́ ni? Kí ni mo ṣe fún ẹ tí mo ṣe fẹ́ bẹ̀?
Here we go again. Ṣé òfin ìgbé nǹkan tó ṣe wrong?
Lọ́nà wo?
Tó ṣe pariwo lọ́fíìsì mi ẹ̀ wrong. Is that what you're saying?
Oh, bí wọ́n ṣe dá mi dúró sí ọ́fíìsì ẹ̀yìn kò wrong.
It's okay. Mi ò fẹ́ ká long ọ̀rọ̀ yìí.
Mi fẹ́ ká argue, mi fẹ́ ká jà. I want this to stop, please. Okay, fine. I will go first. I am sorry. I am sincerely sorry for anything tí mo ti lè ṣe tó ń bí ẹ nínú. Má bínú, I am sorry, please. But please let this go. Come on.
Okay. Mo ti gbọ́. Kò sí wàhálà.
Ti gbọ́, kò sí wàhálà.
Yes.
Meaning, I just said I am sorry.
So kí ló expect kí n sọ?
Just say you're sorry too. Come on now.
Má bínú.
Má bínú with 1,000 attitude.
Live as one.
Ẹ̀sùn wàhálà má gbà bẹ́ẹ̀.
Tọrọ wọn afẹsọ̀ ní gúnrégé.
Àwọn tó lo attitude 1,000, wọ́n máa dínkù sí 500. Láti 500 lè dínkù sí 100.
Ìjà ò lè ṣe kó má máa wà
Àti ẹ̀ lè sọ I'm sorry pẹ̀lú ẹ̀rín. Àbí kò tiẹ̀ hug me, or kò kiss me.
láàárín ọkọ àtaya.
Come on, I'm still yours.
Ahọ́n àtẹ̀yìn ò lè ṣe kó máa jà.
Kí ló kàn now? Tí ẹ smile.
Ṣùgbọ́n bí wọ́n ti jà tó yẹ, ìjà wọn kò lè dalẹ̀ rárá.
You know your smile beautiful.
Ká gbọ́ra wa.
Tí o fẹ́ má bínú fún mi ní few minutes.
It's okay.
Ṣé kò sí ṣá? Tó wá jókòó tì mí.
Ṣé kò dáa?
Oh, okay. Alpha.
Mo wà okay, wọ́n kọ́ kúṣẹ́.
Ó ṣe.
Ẹnì, ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss.
Yeah. Really?
I don't know. Mi ò fẹ́ jẹ́ kó rí bíi pé mo ń trespass or mo interfere, but I just feel we can talk about it.
Okay.
Àwọn staff tó kù ni wọ́n sọ ìtú tíyàwó ẹ̀ pa fún mi. Wọ́n ní she really created a scene, like the drama was really, really too much. Mo dẹ̀ wò pé whatever issue tẹ́ bá ní, you guys should settle it out of office. This is a formal place, an official place, and mi mọ nǹkan tí ó lè jọ ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì tẹ́ mo wá gbé issue wá sí ọ́fíìsì tó wá fi di pé àwọn staff wọn bẹ̀rẹ̀ sí ń tẹnu bọlẹ̀ láti máa discuss yín. Not nice.
Àwọn staff àti àbòsí wọn tí filẹ̀.
Mo mọ̀ pé wọ́n ní drama yẹn pọ̀ gan-an that she created a whole lot of scene.
Well, èèyàn mi ní ẹ̀ máa sọ̀rọ̀, má dá mímì lóhùn. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ó mọ̀ pé mo love òun ló ṣe misbehave.
No, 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 no. Sorry, love and respect wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Tẹ́ bá love ara yín, àbí bóyá èèyàn kan ló love èèyàn kan, tí bá respect ara yín kò make any sense. Whatever issue tẹ́ bá ní, ẹ lè settle ẹ̀ nílé. Why bring it to the office? Why create a scene in the office? No, that was so low of her.
Tífẹ́, mi ò ní parọ́ fún ẹ. Ó ti sú mi. Tí mímì ṣe máa ń tẹ̀tí mi káàkiri nìyẹn. Kò síbi tí ò ti lè yẹ̀yẹ́ mi. I don't know. Fi bí a torí pé ọmọdé ló ń ṣe é. Tó o bá tí mo fẹ́ ní 19.
Hmm?
So she's still young.
19?
Yeah.
Come on. Uh-uh. That was not fair on her. She was pretty young.
Kí ló mean unfair? Adult in 19 now.
Adult mélòó ni 19? Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ẹ má máa jẹ́ ká máa fojú egbò tẹ́lẹ̀. Sorry, I understand the Western world, we are trying to meet up, but then, kí ni experience tọmọ 19 years old ní? Àbí maturity wo gangan ló wà lórí ẹ̀? Marriage and maturity work hand in hand. You can't buy the experience. See, àwọn èèyàn máa ń feel pé dandan ni kéèyàn ní bad experience. No. But my concern is, ó jẹ́ kó choose, ó jẹ́ kó ní experience pé okay, this is what I want for myself. Òun ló fi ń disgrace ẹ báyìí.
You see, daddy ẹ̀ kó ń gbà yẹn ni. Mo dẹ̀ feel pé kí n assist ẹ̀. Though I love her, mo love ẹ̀ mo ṣe fẹ́. But then tí bá ní kí n dúró, kí ni mo ń dúró dè? Kò sí anybody tó máa help ẹ̀ ń gbà yẹn. Mo dẹ̀ feel pé okay, mo love ọmọ ẹ̀, jẹ́ kókó fẹ́ kí n tọ́jú ẹ̀. And I've been doing that. But ṣùkò rí attitude yẹn kò like it's ó ti débi báyìí. I don't know what to do.
Ìjà ò lè ṣe kó má máa wà
You know the funny thing? Kò lè sọ sorry.
Tó bá mọ kéèyàn wrong, kó apologize, kó tiẹ̀ sọ, "Okay babe, I am sorry." Kò ń ṣe mímì, kò lè sọ òun àti sorry ọ̀sán àtòru ni wọn.
Àwọn àtẹ̀yìn ò lè ṣe kán máa jà.
And ego ló máa ń ruin marriage.
Yeah.
Well,
Yeah, ego ẹ̀ yìí gan-an, ah, it's crazy.
see, mi ò fẹ́ bó ṣe ń condone, but then whatever it is, ìwọ náà ti sọ pé o fẹ́ ní kékeré. So you play the man, you be the matured person. You guys can always talk it out. Gbogbo ẹ̀ náà kọ́ ló yẹ kó result síjà. You know, be the man that you are. Take her out, talk about it. Tell her you don't like what she's doing and I hope she stops. Because really, it is not funny. I hope she changes anyway.
I hope so too.
Pẹ̀lẹ́. So, promise me you'll be the man.
Yeah, I'm trying. Sure,
All right.
sure,
So, think less and be the man that you are.
I'm trying.
Is that fine? All right.
Yeah, it's fine. Thank you so much.
So, Alpha, back to work. Ṣé wọ́n ti ṣe appraisal yẹn?
Mo bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe mi mọ̀ mi tiẹ̀ nǹkan mi mọ̀ ṣe látàárọ̀. Mo project tó wà wájú mi mo gbọ́dọ̀ ṣe tán and orí mi náà ò ṣètò, so gbogbo ẹ̀ papọ̀ mi lè concentrate.
Guy, calm down, okay? You'll be fine. So mail yẹn, màá send ẹ send ẹ, màá bẹ forward ẹ sọ́gà náà.
Ó ṣe gan.
All right, dear.
High five. Ó ṣe.
Lunch?
Okay.
Okay. All right.
Ẹ jẹ́ sáré round up.
Okay, dear.
Màá pè ẹ́ lórí phone.
All right, that's fine.
Take care.
Bye.
Lọ́pọ̀ ìfẹ́ mi, ìfẹ́ jẹ́ agbọ́rọ̀ ayé.
Ọ̀rọ̀ mi. Baby, ṣé ò bínú pé mo pẹ́ díẹ̀?
Ó bínú jàre.
Mo ń try láti parí kíní yẹn lórí fóònù, but mo ti submit form yẹn.
Mo ní láti máa lọ. Mo ní one or two things tí mo fẹ́ ṣe tó dẹ̀ ń jẹ́ kí you know.
No, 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 no. Ṣó tí ń bínú ni pé torí mo pẹ́ kí n tó bọ́ tá má bínú.
Come on, mi lè bínú sí ẹ̀ náà. Ìṣẹ́jú mi ló lò lónú ilé.
Ẹ̀yẹn sọ kí ló fẹ́ máa lọ fún?
Wọ́n kọ́ ṣàánú ni jàre. Ó láwọn kankan tó ń ṣẹlẹ̀ tí mo sọ fún ẹ. Tó dẹ̀ ń bá mi inú jẹ́ ni jàre.
Ó ń bá inú jẹ́.
Yeah.
Okay, baby, má ti lọ. Wait. No, we can always talk about it. Kí ni?
Kò ń ṣe pé nǹkan tó le púpọ̀ báyìí náà. Òun ti business tí mo sọ fún yẹn náà tí mo ní wọ́n máa bá mi send àwọn goods yẹn.
Yeah, ṣó ti dé ni?
Ó ti dé.
Oh, thank God. Good news.
Yeah, sure. Mo dẹ̀ ti san gbogbo owó tí wọ́n ní mo máa fi clear.
Oh, nice.
But máa yẹ kó tó chat mi ni ẹni tó ń bá mi clear gbogbo àwọn ọjà yẹn.
Okay.
Pé owó yẹn ò lè tó mọ́. Ah, kí ló dé tó wò ní tó? Wà ní ẹ̀ torí pé price àwọn nǹkan kan ti lọ sókè, I don't get it. Owó tá a ti jọ dé báàgì pé okay, this is iye tó máa clear ọjà yìí tí mo dẹ̀ ti ṣe fún yín.
Bóyá àwọn custom ló ń fún wọn problem o. Èló wà ní wọ́n tún wá pè yín báyìí?
4 million.
Ah, baby. Ah, ₦4 million pọ̀.
Ó pọ̀, my dear.
That's a lot.
4 million. Ó pọ̀. Torí púpọ̀ yẹn gangan ni mi tiẹ̀ ṣe mú bí tí mo kọ́kọ́ fẹ́ gbé gbà. Wọ́n á pé bó ṣe pọ̀ yìí, ṣé tí wọ́n ti wá fẹ́ sọ fún ìyàwó mi pé okay o baby o, mo ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀ tí mi tiẹ̀ ready àti sọ torí mi fẹ́ stress ẹ̀. Wọ́n á pé okay, ah, 4 million. Mo ṣá sáré sọ́tún sáré sósì, mo ti gbìyànjú. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa gbìyànjú, mo rí 2.5.
Oh, nice.
2.5, so 1.5 tó kù yẹn, wọ́n dẹ̀ tún fún mi ní deadline pé máa ọ tí n bá ti lè sanwó yẹn títí alẹ́ àárọ̀ ọ̀la, 1.5 yẹn mo wá wò pé ah, mo ti fẹ́.
Baby, ṣòro. Ọ̀rọ̀ ni wọ́n náà sọ̀kalẹ̀ yìí. You've tried. Tí èmi náà bá lè raise bí 1 million, kò yẹ kó pọ̀ jù. Or maybe the whole 1.5 tó kù.
Àbọ̀ ìwọ náà máa ní ìdánwò ní nǹkan tó fẹ́ fowó ṣe.
I know, but we are one. Bóyá bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń rí kọ́ ni ìwọ ṣe ń rí. Mo feel pé tí ọkọ mi bá need help, tí mo dẹ̀ lè render ẹ̀, why tí mo máa jẹ́ kí ó ẹ̀ṣẹ̀ bọ́ sọ́dọ̀ ẹlòmíì àbí kó máa lọ síta? You know what? Kò tó kù ń bí báyìí. I'll send the money. In fact, almost immediately.
Ó dàbí kí n máa ké.
What was that?
Àti mo ń wò pé kí mi mọ tí mo ṣe fọ́lọ́ tí mo fi deserve obìnrin bíi tí àkà.
Maybe you know I love you.
I love you too, babe.
And I will do anything.
Ah.
Kini? What was that?
Ìgbà tó ti ní ó máa fún mi lówó yẹn báyìí, mo ń wò bóyá ká wọlé.
Láti lọ ṣe kíni?
Láti lọ ṣe kinní náà ní bíbí.
Baby, you know I will not say no to you.
Ah, má ṣe bẹ́ẹ̀. Of course. So let's go in.
Stop it. Don't take advantage.
Ah, no, I'm not.
No, no, no.
Come on.
I won't stay too long.
Come on.
Stop, Joe.
Kọ́gìrì wa má bàánú. Ìfẹ́.
Hey, yeah. Come this way. Come this way.
Kí ló ṣe?
Mami. Ẹ ní believe wípé kitchen tí mo ti ń tidy up látàárọ̀ lọmọ yín wo àti epo àti òróró kàn da gbogbo ẹ̀nù ní ṣá.
Ń gbọ́ wáyé. Don't do it again.
Ẹ wo màmí, eléyìí ò kì í ṣọ̀rọ̀ don't do it again. Èmi máa ná ọmọ yìí o.
Ah ah, kí ni ìtumọ̀ yẹn? Irú èdè wo nìyẹn? Ó máa nà báwo? Mo ní kó fílẹ̀. Ohun tó ń pè lọ́mọdé nìyẹn. Ẹrù kọ́kọ́ wọ́n kàn sọ pé ọmọdé ọmọdé ni. Èrò àwọn irú nǹkan tó ń pè lọ́mọdé nìyẹn. Ó depo àtòróró da gbogbo ẹ̀bùn pọ̀. Ọmọdé ló ń ṣe é.
Ha, màmí, eléyìí ọmọ kékeré, ẹwẹ́ mi máa nà án.
Ó máa nà báwo ni?
Ẹ wo, mo máa nà án. Owó ṣáàṣì pé kíkí ní.
Yé! Ó dùn mí.
Àà, màmí, mo nà yín.
Ẹ
Ṣé mo fọwọ́ kàn yín? Màmí, mi ò láìbẹ̀ ṣe máa ń ṣe jàre. Bọ́ọ̀lù ẹ̀yin sọ̀rọ̀ gan báyìí ná. Ẹni mo nà yín. Ṣé màmá yìí fọ́ níṣà? Ẹ wo màmí, mi ò láìkẹ́ jàre.
ṣé pé mi ò mọ̀rọ̀ sọ?
And I live as one.
Mami ẹ̀ ṣe ní mọ̀rọ̀ sọ.
Ṣé bí ìyàwó ẹ̀ ló sọ fún mi pé mi mọ̀rọ̀ sọ?
Mami, má bínú.
Èmi ò bínú o, èmi ò bínú torí àrífín yẹn ó ti tó gẹ̀ láàárín èmi àti ìyàwó ẹ̀. Sórí ìwọ fúnra rẹ̀ ò dúró bí ọkùnrin, ò dúró nídùú ọkọ.
Mo dúró.
Ó dúró, bó bá ṣẹ̀ ìwọ ló máa bẹ̀, bí wọ́n bá ṣẹ̀ ìwọ náà ló máa bẹ̀. Kí ló dé? Ó jẹ́ lọ ṣàtúnṣe kó mọ ohun tó kù tó fẹ́ ṣe.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́.
Ẹ jẹ́ ń bínú.
Wò ó, èmi ò dálé ẹ̀rù o, mi ò dẹ̀ ní ó léyàwó ẹ̀ lọ. Èmi lèmi bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ohun tí n bá sọ jáde ni kò gbọ́. Ọkùnrin máa dúró bí ọkùnrin rẹ̀.
Mo dúró.
Wàá jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ wípé ìwọ lọ́kọ.
Mo ṣe.
Ó ò gbọ́dọ̀ délé kó tún bẹ́ẹ̀. Ó ṣe máa bẹ́ẹ̀. Áá.
Kò tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ mọ́ mi, ẹ má bínú.
Ṣé
Ẹ wo, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ mọ́mí, ẹ má bínú. Ọ̀rọ̀ tíyàwó yín gan sọ, ọ̀rọ̀ tán sọ ti pọ̀ jù. Àá, kí ló dé?
Ta ló sọ̀rọ̀ sí? Sórí ẹ̀ pé ṣá. Èmi àti mọ́mi sọ̀rọ̀ òun dá sí. Ẹ́ orí sì ni wọ̀ tí ìrọ̀kọ̀ fẹ́ wọ̀. Àbọ̀ ọmọdé ló pe rẹ̀. Ọmọdé ló pe rẹ̀.
ẹ jọ ẹ gbọ́ ẹ ṣe kò ì tásìkò. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lẹ dá wọn, ẹ̀yin kọ́ lẹ dá ọmọ mi o. Ọmọ mi tó bá tásìkò àti lọlé ọkọ tiẹ̀, ó máa bó bá tó náà nígbà tọkọ bá máa dé, kò ní jẹ́ àgọ̀ bíi tiẹ̀, kò ní jẹ́ gọ̀mú ìwá.
Ṣé kò tí ì tó báyìí?
Ìwọ rí mi lọ.
Máa bẹ̀ ìyàwó ẹ̀, máa bẹ̀ ìyàwó ẹ̀, máa bẹ̀ ìyàwó ẹ̀. Tó bá wù ẹ́ kó ṣe, ìwọ ló tiẹ̀ ní rẹ̀.
Jọ̀wọ́ má ṣe jẹ́ kó kiri wa ó lanu.
Ṣíọ.
Let you and I live as one. Oh, oh.
Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ máa borí ìgbéraga. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí. Ìfẹ́ borí ìkùnsínú.
So ìyàwó ẹ̀ ṣì ń bá ẹ̀yìn òdì.
Ó bá mi yọ òdì lóní gidi ni. Ṣó tiẹ̀ mọ̀ ẹ́ tó fọ́nì sí mi jù ni pé láàárọ̀ ẹ̀ tó ṣe oúnjẹ fún mi, ìwọ̀n tẹ̀ fín pé ó máa pè mí kí n wá jẹun. But no, kò pè mí, kò set table. Mo bọ́ sísàlẹ̀, mo jẹun, mo ń wo bíi pé mo tẹ̀ sófin style delay díẹ̀ bí ó máa tiẹ̀ sọ nǹkan kan. But no, she didn't do any. Kò bá mi sọ̀rọ̀ tí mo fi kúrò nílé tí mo fi dé bí báyìí.
Ìwọ ló ti fi bà á jẹ́. Ṣé mo pẹ́ ní little thing wàá ti sáré máa bẹ̀ ẹ́, wàá ti máa pamper, wàá ti máa bẹ̀ ẹ́, ò jẹ́ kó mọ̀ tó bá ṣe nǹkan tí ò dáa. Sórí, tí òun náà bá jẹ́ ẹni tó ní àròjinlẹ̀, á wò pé ẹni tí òun máa ń bájà tó jẹ́ pé òun gangan ló tún máa sáré sọ sorry, á wò pé ah, oh, sọ sorry this time.
Sí ti fẹ́ kò easy bó ṣe ń sọ ẹ̀ náà. Mo ń wò bí a kí n tiẹ̀ lọ bóyá kí n bẹ̀ ẹ́, because látìgbà tèmi àti ẹ̀ ti fẹ́ra, àìtí ìṣọjọ́ kan báyìí ká má sọ̀rọ̀ síra wa.
See, you need to take your stand as a man. Tó bá lọ bẹ̀ ń sìn, ó tún máa ṣe worse thing later. But jẹ́ kóun fúnra rẹ̀ kó feel sorry, kó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Jẹ́ kó apologize. See, this is a chance for you to be the man that you are in your home.
Let her take the bull by the horn at least for the first time.
See, Tife, you can't understand. Huh?
I got you. I can't understand. Ṣebí òun rèé ọwọ́ ló gbófo yìí. Kò sí ríǹgì kankan bẹ́ẹ̀. So mi ò lè ní understanding àwọn married.
No. No, Tife, nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Mi ò mean ẹ̀bẹ̀ yẹn. Mo kàn sọ pé inú gbogbo kíní yìí ó ti ń gùn jù. Bí a ti bá bẹ̀ẹ́, á lè tètè stop ẹ̀. No, I don't, mi ò like torí táìmù àti òṣè sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe láti explain for ẹ nìyẹn.
Òun miss ẹ àbí?
I miss her so much.
Òun náà miss ẹ. Ṣé bóbìnrin ni mí? Bó ṣe ń ṣọ́ lòun náà máa ṣọ́ ẹ. Honestly, ó kàn lo strong head ni. I want you to sort this thing once and for all. Let her feel she's wrong for the first time and let her apologize to you. And truly, you know she's wrong.
Yeah. Sure this will work?
It will.
Okay. No problem.
Gbìyànjú. Ah, ó lé one bit. Èmi nìkan ló lè ránṣẹ́ mọ́. Where is the fight? Ọkọ̀ yẹ wà lé.
Ọgbẹ́ni sàn. Oh.
Honestly, òun náà mi say I know. So báwo ni?
So, oh wow. Uncle.
Kíní yẹn ṣe fún mi náà.
Wáyé lóòótọ́ ee.
Kò lè láíláí ṣẹlẹ̀ sí mi mọ́.
Kò tẹ̀lé ẹ bá ṣẹlẹ̀ sí mi àti ìwọ ló máa ń gba gbogbo nonsense, èmi ò ń gbà.
Kí ni?
Mi ò ráyè, mi ò ní time. Láyé mi ò.
Mímì, Mímì, ó dá sí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀.
Ah, ìwọ náà notice àtẹ̀kán ló ti ń tẹ fóònù ẹ o.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Mímì, sit down, jókòó, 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 kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Ẹ wò, ẹ ní believe pé látàárọ̀ ni mo ti ń check last seen ọkọ mi lórí WhatsApp. Bó ṣe wà online ló ń wà offline. Ẹ wò, ó tútù wà online.
Ẹ̀
Ẹ dúró ná, ta ló ń bá ń chat yàtọ̀ sẹ́mi?
ta ló ń bá chat yàtọ̀ sí mi? Ẹ wo, ó kàn punish ara ẹni girl yìí, ó dẹ̀ mọ̀ pé èmi ò lè sọ o, èmi ò mo mọ̀ pé màá bẹ̀ sọ tọrọ. Kí ló ṣe ẹ́? Tó bá mọ̀ pé o miss bọ̀bọ̀ yìí, eléyìí tó ń sọ lọ́wọ́ tó ń sọ lẹ́sẹ̀ yìí, ó dẹ̀ sọ fún kó apologize, ké parí ìjà.
Hello babe, mi ò like ẹ. Má máa gbèrò ọwọ́ yẹn wá. Ọ̀rẹ́ mi ṣe ò ṣẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ tó bá ṣẹ̀ ló máa bẹ̀bẹ̀. Ọ̀rẹ́ mi ò ṣẹ̀, Mímísọ́lá ń gbọ́.
Ẹ wò, ó ti lọ bí 2 weeks báyìí tí èmi àti ẹ ti sọ̀rọ̀ nínú ilé. Ẹ èmi àti ẹ à kí ń ja ìjà 24 hours ká má sọ̀rọ̀ 2 weeks. Ẹ
Kí ni 2 weeks nílẹ̀ ńlẹ̀ ń bí báyìí. Just 14 days. Lówó wá ń kàrà mọ́ bẹ́ẹ̀ yẹn, ọjọ́ mélòó ni 2 weeks?
Mo sàn pé ọkọ ló máa bẹ̀ kó ń ṣòun because bó ṣe wà yìí ẹ o kì í wrong láyé ẹ rí, wọ́n ló máa ń right, always right ni. Torí ẹ̀ lèmi ṣe láì kí n máa dá sọ́rọ̀ ẹ̀. Ó jẹ́ bẹ́ ọkọ ẹ kí peace lè reign nínú ilé.
O ò ṣẹjọ́ àbí ṣò ṣẹ̀ ni? O ní láti bẹ̀bẹ̀.
Wọ́n ló ṣe o, wọ́n ló ṣe, má bínú nítorí Ọlọ́run. Sórí ìwọ, àánú ẹ̀ ṣe mi, wàá tó kó gbogbo ẹrù ẹ báyìí, wàá tó kó kúrò nílé ọkọ ẹ.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe?
Àánú ẹ̀ ṣe mo fún ẹ nígbà díẹ̀, gbà díẹ̀ ló kù.
Stop it. Èmi singular lèmi ò ṣe plural, èmi ò tí máa rí.
Ẹ ìwọ wàá tó lọ.
ó ti tó, ó ti tó. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ sí mi ni kẹ́ ẹ sọ̀rọ̀ sí mi. Èwo wá ní gbogbo tẹ́ bá dẹ̀ fẹ́ advice ni kẹ́ ẹ advice. Èwo wá ní singular lèmi kí ni ṣé òun ti marry ni?
Ṣé mi lóore? Ṣé mi lóore? Ṣé mi lóore jọ nítorí Ọlọ́run?
Ẹ
Ṣé mo dárúkọ ẹ̀? Ṣé òun mò ń bá mi ì bẹ́
ẹ ṣó
Ṣe lè pọ̀ dẹ̀ sọ?
wí o?
ti marry ni?
No, ó jẹ́ láti ṣàlàyé fún mi case tí mo bá marry ni, kò tí ì sọ.
Ṣe gbádùn? Ẹ wo, àbí ṣé kí n text ẹ ní? Kí n chat ẹ pé mo miss ẹ.
Text. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ.
Mi this thing bá lè sọ lórí.
Text ẹ. Text.
I'm sorry, I will not do that again.
Ṣé kí n send ẹ ni?
Ẹ̀hẹ̀, ó yá, ó yá.
Yeah, send it, send it, send it.
Irọ́.
Let you and I live as one.
Wàá kúrò lé ọkọ ọmọdé.
Ìfẹ́ borí ìjọra ẹni
Ah! Ah!
Ọ̀rẹ́ mi.
lójú. Ìfẹ́ máa borí.
Mami, ẹ ṣé gan ma.
Ọkọ mi, pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé àmọ́ bínú sí mi o bàbá mi? Ojú ò ní tiẹ̀, ó ti yẹ jọ ọkọ mi.
Yes, sir. Mm.
Sórí sùúrù la fi ń ṣọkọ obìnrin o.
Bẹ́ẹ̀ni ma.
Àní gbégun eléegun o.
Àmín.
Lóòótọ́ ó níwà tiẹ̀ tó kù díẹ̀ káàtó. Àmọ́ téèyàn bá ti wà nínú relationship bí tọkọtaya, ẹ máa máa tolerate ara yín ni o. Ó ti yẹ igi yóò dá yọ́ná, tọ̀hún ò dá yọ́ sọnù, ẹ̀jọ̀ èwo ló fẹ́ da? Ọlọ́mọ máa jà máa pààrọ̀ obìnrin bí ẹni pààrọ̀ aṣọ. Bẹ́ẹ̀ lọ ni àgbàdua náà kọkùnrin náà máa pààrọ̀ obìnrin bí ẹni pààrọ̀ aṣọ. Ṣó ti yẹ bàbá mi? Èmi á bá sọ̀rọ̀. Ibi tó ti gbé ṣàṣejù máa jẹ́ kó mọ̀.
Ẹ jọ, irú wàhálà wo ló tiẹ̀ kó sí rẹ̀ lọ́rùn? Ta ló ní ọmọ, ta ló ní? Nígbà tí yòókù ẹ bá sọ fún pé òun ò fẹ́ nǹkan báyìí, mo dẹ̀ lérò pé ó yẹ kó gbà sí ìyá ọkọ ẹ̀ lẹ́nu lójú ẹsẹ̀ ni, kò gbọdọ̀ dáùtù wọn. Wọ́n wá ń bá sọ̀rọ̀, òun wá ń dá, ó wá ń fún wọn lésì padà. Irú àrífín òṣìwò nìyẹn? Ẹ jọ, tẹ̀já dájú tó bá jẹ́ mi náà, èmi tí mo bí gan máa yájú sí mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ kí ni tiẹ̀ láti sọ pé kí òun fẹ́ bọ́mọ wí? Ta ló lọ ọmọ, ta ló ní òun náà? Tí ò bá sí pé àìpé orí ń bàjà, àmọ́ wọ́n fa gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Èmi á bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́, màá dẹ́ jẹ́ kó mọ àìdá ẹ̀. Ṣó ti yẹ ẹ́ sì? Mo dẹ̀ mọ́ pá túwà rẹ̀ ṣe.
Ó ti yé mi ma.
Ṣáàbà mi bẹ̀ mọ́ mi, èmi náà á pè wọ́n lórí aago, màá bẹ̀ wọ́n. Bàbá mi, má bínú, ojú òní tiẹ̀, òní ṣàṣetì o.
Kò sí problem, mami. Kò sí wàhálà ma. Àmín.
Gbogbo tó bá dáwọ́lé a máa yọrí sí eré ni, ọkàn á balẹ̀. Bàbá mi, jọ torí Ọlọ́run, ṣàfihàn, má bínú sí mi ọkọ mi, ṣó ti gbọ́?
Àmín. Ah, no, mọ́mì. Mọ́mì, ẹ ṣé gan ma. Kò sí wàhálà ma.
Ojú òní tiẹ̀, òní ṣàṣetì, gbogbo àdáwọ́lé a máa yọrí sí eré ni.
Ẹ ṣé ma. Àmín ma. Àmín ma.
Èṣò wa níyà yín lágbára Ọlọ́run.
Àmín.
Èmi á bá sọ̀rọ̀, wá rí pé ó máa ṣéǹjì.
Kò sí problem ma. Yes ma.
Màá bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́, á dẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
Yes ma. Kò sí wàhálà.
O ṣeun bàbá mi, o ṣé gan, mo dúpẹ́.
Mo ní kí n yọjú sí ni ma. Ẹ dàbọ̀ ma. Ẹ ṣé gan mọ́mì.
Ojú òní tí òní ṣàṣetì o, ọkàn á balẹ̀.
Yes, àmín, àmín ma. Àmín ma.
Èṣù òníyà yín o, ilé yín ò ní bàjẹ́.
Àmín ma.
Láìpẹ́ láì gìrọ̀, ẹ máa fún mi lọ́mọkùnrin làǹtì làǹtì báyìí tí máa gbẹ́jọ́ lágbára Èdùmàrè. Ọlọ́dẹ lọ́ra ẹ̀mí ìyá yín náà. Ó ti gbọ́ bàbá mi, ó dàbọ̀. Ọlọ́run aṣọ ẹ délé o. Ẹjọ́, kí ló máa ń ṣe ọmọ mímì sọlá? Ẹjọ́, èṣù wo ló gbé mi báyìí? Ẹjọ́, kí ni ìgbéraga tó ní báyìí tí ò yé mi? Kéèyàn ní ọmọkùnrin tó nà báyìí, kó dẹ̀ máa wà bí ẹni pé tọmọbìnrin bá lọ gbóúnjẹ alẹ́ ìfọlọ́gbò jẹ́ tí ẹ bá nìyẹn o. Ilé tèmi yé wọ ní okòlè débi báyìí mọ́ o. Àmọ́ mímí sọlá rí mi wò bí ìran, màá bá sọ ọ̀rọ̀ tí ikú ń gbọ́ tẹ́tí ikú fi ń di báyìí, màá bá sọ ọmọ rádaràda.
Mo pín sí ẹ, jọ̀wọ́ má ṣe fèṣù láyè
Bàbá mi, Ọlọ́run aṣọ ẹ délé ọjà rẹ, ojú òní tiẹ̀.
nínú ilé wa.
Irú wa òṣìwò nìyẹn? Máa sọ̀rọ̀ sí ìyá ọkọ ẹ̀.
Kógiri wa kó má bà lánú.
Màámi, kí ló dé tẹ̀ ń bínú sí mi náà? Bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé ẹ ti dé báyìí náà mo ṣe ń bọ̀. Ẹ̀yin ṣe wá bá mi jà ní màámi.
Mo lẹ́nu fẹ́ sọ fún ọ̀hún gbogbo. Wọ́n lẹ́ni àwọn fún ọba jó gbẹ́ ní àsọ̀rọ̀ fún ọba jó gbà. Kí ló dé tó jóyè létí kunkun náà? Kí ni ìṣòro wọ ọmọ yìí?
Màámi, gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ló yé mi. Àmọ́ ẹ̀yin fúnra yín mọ̀ wípé ọ̀rọ̀ ọkùnrin ò ṣe ń gbójú bọ̀rọ̀ fún un.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ọkùnrin ò ṣe é gbójúbọ̀rọ̀ fún ló ṣe lè fún ọkọ ẹ lọ́wọ́, ló ṣe wò kó láti gàba lé lórí, àbí? Ẹjọ́, sí ẹ̀ṣẹ̀ ní tọkùnrin bá ṣò fún yàn pé òun nífẹ̀ẹ́ èèyàn, ṣó ti dẹ̀ṣẹ̀? Mo bí ẹsẹ̀ tó bá délẹ̀ tán, mi ò ní bẹ́ẹ̀ dá sí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìlú tó dẹ̀ ń lù yìí, kó má lọ jẹ́ wípé àdẹ́dọ̀gbẹ́ ò ní rẹ́sẹ̀ nínú ilé mi. Bẹ́ẹ̀ ni.
Màámi, ẹ ṣe máa sọ pé ẹ̀yin wá sínú ilé mi mọ́. Orin kórin nìyẹn.
Ṣọ wá rí orin kọ́ni tó ń sọ yìí? Òun ló ní ijókíjó nínú ijókíjó ló ní ìlùkìlù nínú. Ṣọ wá rí nínú ìlùkìlù yìí, òun láti wá lùlù kó nílé ó gbélé. N tó sọ fún mi ni pé kí n gbélé mi, má dẹ̀ gbélé mi.
Màámi, kò lè tó eléyìí.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Òfin tó bá dẹ̀ mú ẹ tó ò lè tẹ̀ lófin mi, mo jókòó sílẹ̀ mi. Èmi àti ẹ ọ̀rọ̀ bò lè rọ́gbọ́. Sọ ni mo ti gbé báàgì mi. Njẹ́ o bá rẹ́sẹ̀ mi nínú ilé ẹ, kò fọwọ́ gún mi lójú.
Màámi, kòkó lè tó gbogbo eléyìí. Kò ẹni ńlá lolúwa, ẹni ńlá lolúwa, ṣoṣàrí kan tó kọ́ọ̀sì sórí. Ìgbà tí mo bá ṣe tán pẹ̀lú bọ̀bọ́ yìí ní ilé yìí, nígbà tí bá ṣe tán pẹ̀lú bọ̀bọ́ yìí ní ilé, kò sí wàhálà. Ṣùgbọ́n lọ fẹjọ́ mi sùn mọ́ mi ló ń bọ̀ nílé wa bá mi. Ó máa dúró pẹ́, kò sí wàhálà. Ṣé lórí òun ti dàrú ni? Ó kàn ga, ó kàn ga, ìga òṣì ni, kò sọ́pọlọ lórí ẹ̀.
Our love will stand strong.
Hello. Ẹni ńlá, wọlé wọlé. Ilẹ̀kùn yẹn wà ń ṣíṣí, mo wà nílé.
Tifẹ́. Tifẹ́. Tifẹ́, kí ló ṣe? Kí ló ṣe tó ń sunkún báyìí? Kí ló ṣe? Tifẹ́.
Ẹni,
Ẹ́
wọ́n tún ti sáàbù mi o.
serve wẹ̀. Adé fún breakfast.
Ọlọ́run. I am tired. Kí ni mo tún fẹ́ ṣe báyìí tí mi ò ṣe? Ọlọ́run, ṣé mi ò dá lóbìnrin tó ní?
Ẹ Kí ló ṣẹlẹ̀, ṣe jà ni?
Àkókò já, ìwọ náà mọ bí mo ṣe ń kí ẹ fàdé. You know I tried my best to make this work.
So what happened?
Ah. Adé parọ́ gan fún mi. Adé tàn mí gan. Àmọ́ bàbá bá rí ẹ ní pé Adé ti máa rí o ti lọ́mọ. Àṣé side chick lásán ládé fi mí ṣe, side chick mi ò tún ní wéètì rárá. Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi, ta ni mo ṣe lè ti ń pọ̀.
Adé ti marry pẹ̀lú ọmọ.
Ọmọ púpọ̀ ni òkè ṣọmọ ẹyọ kan.
Kí lè lè bá ìtorí Ọlọ́run? Okay,
Ẹni ìjọta ni mo jẹ. Adé is about the eighth guy. Kí ni mo ṣe fọ́lọ́ gan pàápàá? Body count. Ah!
It's okay. Auntie Fe, just farabalẹ̀ ṣùgbọ́n just calm down, okay? Breakfast tó ń sọ iná gbogbo àlà ń jẹ́. Ó mọ tí mo ṣe jẹ breakfast kí tó marry.
Tèmi ti pọ̀ jù.
Má worry.
Mo kàn ń jẹ́ ṣeré.
Don't worry, the right guy will come.
Lágo mélòó?
Má wá, just
Ó gbowó lọ́wọ́ mi ni.
I understand. It's okay, it's okay. No. Just calm down, okay? Calm down. Ṣùgbọ́n, you know what? Maybe I should take you out.
No.
Jẹ́ gbé ẹ jáde. Mi ò lè fi ẹ́ lẹ̀ báyìí.
Enila.
Yes.
I don't even have the strength to keep keeping up. My strength has failed me. I am tired.
Tife, you need to stay strong. No, please, please. It's okay, it's okay, it's okay. It's okay.
Ìfẹ́ tó tọrọ mírímírí. Ìfẹ́ tó dùn.
Mimisola, why? Why are you doing this to us? Eh? But you know I love you. But kò kàn sọ pé sorry, o ò lè sọ. Just say it and let's move on now, eh? Oh, I love you too much for all this. Tó bá ń ṣe mọ́mí mi á ti bẹ̀ nǹkan mi o. Bí wàhálà wà lélẹ̀ báyìí. Oh God, ló ń bá ń kó sínú. Kò tiẹ̀ sọ fún pé òun wà sórí. Just that alone gan ó ti tán nù mí. I miss her so much. Oh.
So ẹni ńlá lolúwa fẹ́ máa prove wípé òun ní wèrè lórí jù mí lọ. Tí mo bá tilẹ̀ ń ṣe bí ọmọ kékeré, ṣé kò yẹ kí òun bá mi fi maturity gbé? Ṣé bóyá kó mọ̀ wípé ṣe ni mò ń yọ̀, àbí? But tí ẹni ńlá lolúwa bá expect wípé kí èmi kọ́kọ́ wá bẹ̀ òun, ó máa dúró pẹ́. But mo miss ọkọ mi. Ọlọ́run jọ̀ọ́, bá mi kó sí inú kó tiẹ̀ bẹ̀ mí. Ọlọ́run jọ̀ọ́, mo miss ọkọ mi gan ni.
Ṣùgbọ́n bí wọ́n ti jà tó yẹn, ìjà wọn kò lè dalẹ̀ rárá. Ká gbọ́ra wáyé lóòótọ́ ee. Torí mo rí ẹni mo fẹ́, ìwọ rí mi ló gbà fún mi. Jọ̀wọ́ má ṣe jẹ́ kó gìrì wa ó lanu. Let you and I live as one. Oh.
Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ máa borí ìgbéraga. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí. Ìfẹ́ borí ìkùnsínú. Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ borí ìgbéraga.
Ó máa bẹ̀rẹ̀ nìyẹn nígbà níbi tí mò ń lọ. Ìwọ ọjà.
Yeah, babe. I'm here.
Anybody tó bá ti rélé, wọ́n ti mọ̀ pé kò kí n ṣọtí líle, kò kí n ṣàwọn èyí tí mo máa ń mu tó máa ń ta mí lọ́fun yẹn.
Ti fẹ́ o ṣe kókó fún mi lómi tútù.
Trust me, kàn try ele, tó bá ti taste ẹ̀, tó bá like ẹ̀, then I won't insist you will leave it. But ó sure fún mi pé o máa like ẹ̀. There is always a first time. Ṣo fẹ́ gbọ́? Ṣoré lè tó bá ti mú, o ò ní misbehave, ò ní ṣe anyhow, wà normal, wà kàn ra délé, wà fi pàrònú rẹ, wà ra lọ sùn, o ò ní jà, o ò ní ṣe anything.
Oh, sure.
Uh-uh. Okay, you don't trust me anymore. All right, just give it a try.
Okay. After you, ọlọ́tí.
Ẹ̀rù ń bà ẹ́ àbí? You know I won't hurt you, I won't harm you.
Wọ́n ń bà mí jẹ́ lílé yìí o.
Okay, so.
Okay.
So, try. Cheers to new beginning of.
Okay. It tastes nice though.
You like it?
Yeah.
I told you. Ah, well, calm down. Kí ló ṣẹlẹ̀?
Ó dùn ni. Ó sọ fún gbọ́dùn báyìí.
Ah, ó máa ti ń bù mí.
Ẹ nà tó fún mi gbà yẹn tó yẹ pé gbogbo àyà yàn ló kàn ń ta yẹn. Ah, mo sọ pé lè wà tó lè fún mi lélẹ̀ gbà yẹn.
Mo ti mọ̀ pé ó máa like ẹ lẹ́. You like it?
Yeah, I do. Ah. So
báwo ni ilé, how are you coping?
Mi ti fẹ́ máa rántí tó bá ti ń sọ̀rọ̀ lé yẹn because you know, mímí ò bá mi sọ anything. No, kò bẹ̀ mí, ó sì ń lé koko.
Let you and I live as one. Nani, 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 oh, yeah. Nani, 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 la, nani, oh, tania. Yesi ló gbé ṣẹ́ra. You just have to treat him right. Kò má bá fọwọ́ rẹ̀ lé sígbó. Àkàlìmọ̀sínà. Oúnjẹ tó.
Ah!
Yes, baby.
What's your baby? Ah!
Yes.
Did we?
Yes. You enjoyed it.
Enjoyed what? Tife, what is your plan? What the plan, Lily?
We enjoyed it.
Would you shut up? Shut up! I can hear.
Can't wait to
What is it? If it's about to be bad for you, it's a mad Is this your plan?
Any no. You enjoyed it.
Enjoyed what? Can you shut up?
We enjoyed it.
You're very stupid. I'm disappointed.
Gbà fún múrí nígbà fún gbàdá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó rí. Ṣẹ̀mí bí ẹ lóògùn ọ̀rẹ́.
Ìwọ Ọlọ́run, ní táìmì kọ́mọkùnrin yìí máa ti wọlé. Ó má ti tó bíi 3 days báyìí tí ẹni ńlá lolúwa ti ń pẹ́ wọlé. Bí eré bí eré, alábọ́run má ti ń di ẹ̀wù mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, kí ni kí n ṣe? Ah, ó sún mi o.
Ìwọ rí mi ló gbà fún mi.
Mi tẹ́lẹ̀ wọlé tó bọ̀ tà látẹ̀kùn báyìí sìn. Time gan ti ń lọ. Wo, àwa gan ti ṣetán àti fẹ́ máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wo, a níbi tá a fẹ́ lọ.
What? Mo rántí ọ̀rọ̀ tá a jọ ń sọ lọ tẹ́lẹ̀ kó tó wọlé. Jọ, ó sọ pé ó ti tó 2 weeks tọ́kọ ẹ ti jẹ oúnjẹ ẹgbẹ̀rin nínú ilé. And you are not concerned, you are not worried. Tí nǹkan mọ́ ẹ bá ti ń ṣẹlẹ̀, ṣé kò yẹ kéèyàn máa ronú pé nǹkan kan tí ó ti ń ṣẹlẹ̀ sóhun? Ṣòrí tọkùnrin bá ti ń ṣerú nǹkan báyìí, kó má jẹ́ pé wọ́n ti lóbìnrin tó ń dáná fún wọn ń ta o.
Ní tèmi o, mi ò fi pé nǹkan tí ẹni lálùlù wá ṣe nìyẹn.
Ẹ ní sùúrù.
Because ọkọ lè jẹ́ kó kàn punish ẹ̀ ní bí òun náà á pè fún àtẹ̀dọ́ ẹ̀, á kò lè come back to senses, àbí? Because ó ní láti get orí ẹ̀ straight. You are not doing the right thing because you have to do the right thing. And most so tó bá ṣe bẹ́ẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Láàárín èmi àti yín, láàárín èmi àti ẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Ẹ dúró ná. Ẹni ńlá lolúwa Ó ní ẹlòmíì níta.
Ẹ mi ò sọ pé wọ́n ní ẹlòmíì níta. Àbáni àmọ̀ràn ṣe mo ṣe ń gbà. Pẹ̀lú tó bá ṣe tán kò bá mi níta mọ́ níta.
Ṣùgbọ́n kan tó sọ ni. Ó ní bóyá
Èmi ò mọ reason tó ṣe ń bí mi, èmi ṣàkọni mo sọ̀rọ̀. Ṣùgbọ́n mi kọ́, I'll see you later.
Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájá.
ẹni ńlá lolúwa. Kó ní ẹlòmíì níta.
Torí bógiri kò lánà, aláǹgbá ò lè wọbẹ̀ lọ.
Ha! Rárá rárá rárá, ẹni ńlá lolúwa ò lè lẹ́lòmíì níta. No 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 no.
Oúnjẹ tó tọ́ sí ẹ o, màmá gbé fájá jẹ.
Wo, èmi ti dáríjì ẹ o. Èmi ti dáríjì ẹ. Ó ti tán nù mí. Ìyá ṣe mí lóore.
Ma,
Ọkọ ẹ ló kù kó lọ bẹ̀. Kó dẹ̀ sọ pé òun ti dáríjì ẹ. Ṣùgbọ́n èmi o, mo ti dáríjì pátápátá. Dìde ńlẹ̀.
mami ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ṣe ń bínú sí mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ọmọ kékeré ló ń ṣe mí, ẹ jọ̀ọ́, ìtorí Ọlọ́run màmí. Ẹ má bínú sí mi, mo promise yín pé mi ò ní ṣerú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. Jọ̀ọ́.
Mo ti dáríjì ẹ, mi ò ṣègùn. Ohun tó ń sọ lẹ́nu jáde lèmi náà ń sọ. Mi ò parọ́ o. Èmi Àkànkẹ́, mo ti dáríjì ẹ. Ọkọ ẹ ló kù kó lọ bẹ̀ kó dáríjì. Ọmọ àpọ́kẹ́ ò kí ń bínú. Kò ń bínú, ẹ ó bínú lọ́tẹ̀ yìí nìyẹn. Ìwọ náà fà á mọ́ra. Tí ẹ ṣe ìwọ gangan, tí ẹ ṣe bó ṣe yẹ kí ìyàwó ṣe pẹ̀lú ọkọ ẹ̀. Tí ẹ ṣe once. Hmm? Hmm? Èmi ti dáríjì ẹ, dìde lẹ̀, dìde, dìde, dìde. Mo ti dáríjì ẹ, mo ti dáríjì ẹ.
Ẹ ṣé ma.
Ó ti tán ọ̀nà mi ò ọkọ ẹ ló kù. Mo ní kó lọ bẹ̀.
Ẹ ṣé ma.
Ah, títọ́. Àti dédé tó bá ti bẹ̀, mo mọ̀ pé òun náà inú ẹ̀ ò lè tó gbogbo wọn yẹn. Ìwọ lójú ó bínú.
Àní bó tilẹ̀ wù kó.
Àti tí òjò eléyìí ló ṣàmì lọ́wọ́ náà, kò sí bàbá ńlá ẹni tó máa bọ̀.
Irọ́ ló pa. Ìwọ àti ta ni? Wo jẹ́ ń sọ fún ẹ, òwe ayé àtijọ́ ló pa yẹn. Sórí nísìn, ọwọ́ àti òjì àtẹ̀fẹ̀ máa rẹ́ gbogbo ẹ̀ dànù ni. Ìwọ àti ta ni? Kí ló ń bá mi sọ?
You lie!
Oh, really?
Yes.
Okay.
Wọn ò bí ẹ dasẹ̀.
Wọn ò bí mi dà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi kò ready láti wá ọmọ àlè fún ẹ.
Oh yeah?
Yeah.
Guy, I would advise you.
Yes, woman. Oh.
It's high time you stood by your responsibility.
Okay.
Guy, man up.
Man up to what?
Man up to your responsibility.
To what? What freaking responsibility? What are you talking about? I am not responsible for that, and I will tell you straight to you. What are you saying? So this is your plan.
Look into my eyes.
This is your plan, right? Ìwọ gbé mi délé ẹ̀, ó rọ̀ mí lọ́tí yó, ó tọ̀ mí, ó bá mi ní àjọṣepọ̀ without my consent. You know you can be charged for that.
Don't go there.
Okay.
There was no duress. Ó ti gbàgbé ni.
Oh.
Bó ṣe ń yí mi báyìí. Ó tún wá mọ̀ mo wá bọ́ sókè. Ó wá ń dún lóríṣiríṣi. Ó wá ṣe ah.
Tife, shut up! Shut up! Shut up! Kí ló dé? What kind of a woman are you? Ṣé sọ ma pé tó ṣe rí ilé máa bá ẹ̀ṣọ́ rẹ ni? Eh? So, kò tó fẹ́ ṣe ilé, fẹ́ bà ayé mi jẹ́, fẹ́ bà home mi jẹ́, right?
You and I know you don't have a home.
I have a home. I have a wife and a child.
You do not.
Okay?
You don't have a wife.
Tife, stop. This is Enila.
I know.
Please don't do this, please.
Man up.
Wá nǹkan ṣe sí. Mo bẹ̀ ẹ́ ní kó wá nǹkan ṣe sí.
Man up.
Ṣó ti gbọ́?
Take up your responsibility. Be the father that you are. Okay? Oh.
Better stop. I'm not buying that.
Oh. Yeah!
Tife.
Enila.
Tife.
Oh!
Wait, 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 Tife, Tife. Wait, hold on. Kí ló ṣe?
Oh, yeah. Touch it.
Tife, Tife, you fine? Look at me, look at me. Kí ló ṣe?
You will make a good father. I'm a beret antenatal. Wọ́n dẹ̀ need a hospital. Excuse me.
Mo ń bọ̀ o. Ah ah. Kí ló wá ṣe nílé mi?
Kí ni ta ni wá ṣe nílé bo? Omi ń pè nílé wa.
Ẹ́
Wo bí? Tẹ́lẹ̀ mo ní kó sùn ni, ṣùgbọ́n mo rí pé agídí ẹ fẹ́ pọ̀. Nísìnyí, mo ṣetán láti lé ẹ̀ tán pátápátá kémi wá wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ti fẹ́ àbíkí náà ti ń porúkọ ẹ̀. Ó mà láyà o. Olórí láyà ò wọnú ilé mi wá bá mi.
Mo rí i pé o ti gbónu gan. Èmi ò lẹ́jọ́ tí mo fẹ́ bẹ̀rù. Kó lọ sókè nsìn, yàrá mi kó lọ tún ṣe. Tó bá wá kọ̀, tó sùn, máa gbé ẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Ṣó ti gbọ́?
Ó yá, lọ sókè bẹ́yẹn kó lọ tún yàrá mi ṣe.
Èmi
Bẹ́ẹ̀ ni mo sọ.
ti fẹ́ ogọ̀.
Mo ń lọ lórí yẹn. Wọ́n bá ti bí eré tẹ̀lé mi.
Ẹ gbà mí. No, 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 no. Kémi lọ tún yàrá ṣe.
Bó mo já sí ìbá ìtorí Ọlọ́run. Mo dáràn, mo dáràn. Mímí, kí ni màá sọ fún Mímí? Oh my God.
Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájá. Torí bógiri kò lánú.
Ọkọ mi, ẹni lálólúwa ọkọ mi, ó dé kọjú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. Mo fẹ́ kó mójú fún gbogbo àṣìṣe mi, jọ̀ọ́. Mo mọ̀ pé mo ti fayọ̀ fọ́, àmọ́ jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. Orí mi tí ò pé tẹ́lẹ̀ tí wá pé báyìí, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Ọkọ mi.
Mímísọ́lá ìyàwó mi. I love you so much. So, so much. Tá bá ń jà, tí a sọ̀rọ̀, you only function. I can't do anything. Wọ́n ní àrídùnnú mi. Ìwọ lẹ́nì kejì mi. Nǹkan tá à ń jà sí yóò tó nǹkan. Kí ni nǹkan tá à ń jà sí? Pride. Ego. Babe, we should be more than this already. Tó bá wrong me, simple, I am sorry. If I wrong you, I will do the same. A ní ìdí gbogbo eléyìí. Sórí tí a bá bára wa sọ̀rọ̀, tá à ń keep malice, ó máa ń fa àwọn àṣìṣe kọ̀ọ̀kan. Kọ́lọ́ má jẹ́ àṣìṣe. Please, I want to beg you. Please, please, don't let this happen again, please.
Ìwọ rí mi ló gbà fún mi.
Help me, please. Do you promise?
Yes, I promise.
Jọ̀wọ́ má ṣe jẹ́ kó kiri wa ó lanu.
Are you sure? I miss you.
Let you and I live as one. Oh, oh, yeah.
Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ máa borí ìgbéraga. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí.
Oh.
Mo sọ fún ẹ náà, mo ti pọ́ọ̀tì yẹn sìn. Yeah, so, okay, let me play it.
Okay. Má ṣòjòrò o.
Èmi Kẹ́mi òṣòdúró, mo mọ tí mo play jẹ lọ.
Okay. Oh.
Ah, ọkùn díẹ̀. Ìyá lọ kéde.
Ọlọ́run mú ẹ léni. Má worry. Hey! Má fi yẹ pé mo mọ̀ ń play jù ẹ.
Play tọ̀dọ̀ ẹ.
Má fi mí ṣe ẹ̀yà o.
Play! Ah! Ooo, ẹjọ́ ẹ ti pọ̀ jù, play, òun lélẹ̀. White, ó yá wá play.
Ẹ báwo mo ṣe máa tìkì yẹn nǹkan?
Ṣé bó náà wọ́n play ni?
Ẹ máa play anyhow ni o. Má fi mí rẹ́rìn-ín o.
Play yíyà, play dáadáa lọ síbẹ̀.
Ẹ.
Lọ síbẹ̀ bẹ̀rẹ̀ ló máa ti lọ play.
Yọ play bẹ́ẹ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ ṣá má worry.
Báwo ló gbé bí ìbọn báyìí? Two shots fún mi bẹ́ẹ̀ mi ò kí ẹ̀.
Too short kí ni?
Two shots. Okay.
Má ṣòjòrò o.
Mi ò ṣòjóró, two shots ni mo fẹ́ play nsìn.
Fóònù ẹ ring o.
Fóònù ló ní kò tí lè parọ́ jù.
Mi ò parọ́, mo serious.
Ó yá, fóònù tó ring dà.
Ó ti cut.
Èyí pé fóònù kọ̀ọ̀kan ò ring.
Serious, ó ti cut.
Ẹ má distract me.
One.
One.
Okay.
One nìyẹn. Play láti bí báyìí. Play láti bí báyìí.
Wow, Ọlọ́run máa mú ẹ léyìn. Mo fẹ́ wò ó sọ.
Máa play ẹ̀ sí ni wọ́n máa wo táìpì play ni wọ́n.
Okay. Okay. Yeah. Baby, ẹni yẹn ti send message.
Yeah. Kai.
Kí n kà á? Okay. Ẹni ńlá lolúwa.
Yes.
Ìwọ fún ti fẹ́ ní oyún.
Ìgbéraga, ìfẹ́ máa
Kùn sínú. Gbà fún múrí nígbà fún gbàdá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó rí. Àní bó tilẹ̀ wù kó burú tó.
Babe, ó lè jọ òde sílẹ̀kùn. Eh? I can't explain, please. Let me please now. Let me just explain myself, please. It's not what you think. It's okay. It's okay.
Ọkọ mi,
Ah, mommy. But fine, ma.
báwo dẹ̀ ni ṣó ti ṣílẹ̀kùn?
Mommy kò ṣílẹ̀kùn. Tí mo ṣe ń bá sọ̀rọ̀ gan kò dá mi lóhùn.
Kò ṣílẹ̀kùn, kò dẹ̀ tún dẹ́ ẹ lóhùn.
Bẹ́ẹ̀ ni, mommy.
Ìyá wa, ẹ fọkànbalẹ̀, ẹ jẹ́ kémi lọ yọjú sí i. Ó máa ṣílẹ̀kùn. Mò ń bọ̀, fọkànbalẹ̀ ọkọ mi.
Má bọ́ ọkọ mi. Wọ́n ní ẹ̀ tilẹ̀kùn, kò ṣílẹ̀kùn. Ṣó bá wọ̀ sọ̀rọ̀? Ìgbà tí ó tiẹ̀ bá bàbá ẹ̀ sọ̀rọ̀ ló máa bá wọ̀ sọ̀rọ̀.
Mímísọ́lá, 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 èmi ni mo wà lẹ́nu ọ̀nà, ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn ọkọ mi. Mo wà ń bí o.
Ìyà ti jẹ mí. Ẹni lọ́lọ́lúwa ti fìyà jẹ mí.
Ìyà ò ní jẹ́ ọkọ mi. Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ò ní jìyà. Ìyà ò ní mú ẹ́, ò ní mòṣì ọkọ mi. Sorry, my baby. Hmm? That's my girl. Hmm? I'm so sorry. I'm so sorry. Please, sorry. Má bínú, ṣùgbọ́n ọkọ mi. Má bínú. O ò ní rògùn ìbànújẹ́. Lágbára Ọlọ́run, ẹkún ò ń ṣe tiẹ̀. Ẹ́ bébì mi, ò ní mòṣì, òṣì ò ní mú ẹ. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ o jìyà. Ẹlẹ́dàá bàbá ò ní fìyà jẹ torí Ọlọ́run, ṣe ti gbọ́. Ẹ stop the crying. Stop it. Come.
Mami, ṣé mo pẹ́ ní lálọ́lúwa fẹ́ lómi lóyún ní ṣá?
Mo mọ ọkọ mi, mo mọ ẹsùn òkè.
Ìyà ti jẹ mí.
Well, ìyà ò ní jẹ ọkọ mi. Ìyà ò ní jẹ ẹ. Ṣé o mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó yọ Ọlọ́run ọba? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tí ọwọ́ ẹ̀ wá o. Ó mọ̀ pé mi mo bí ẹ, mo dé láti bẹ̀ sọ tọrọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá yìí, èyí tó wá látọwọ́ ẹ̀ ló pọ̀ jù. Sórí ọkọ ẹ̀ fúnra rẹ̀, òun ló wá bá mi nílé tó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ látòkè délẹ̀ fún mi. Kódà nígbà tó tún lọ sọ́dọ̀ ìyá ẹ̀, ìyá ẹ̀ bínú, ìyá ẹ̀ faraya pé láéláé òun ò ní dá sí i. Nígbà tó yá gan, èmi ni mo tún mú lọ sọ́dọ̀ ìyá ẹ̀ tí mo lọ bá bẹ̀bẹ̀. Ṣé bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ìyá ọkọ mi, ìyá ẹ̀ wà ń sàlẹ̀ o, ìyá ọkọ ẹ̀ wà ń sàlẹ̀. Ìyòdẹ nífẹ̀ẹ́ yàn ju bí ìyá ọkọ ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lọ. Mo wá fi títóbi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Ó mọ̀ pé mi ni mo bí ẹ, mi ò lè tiẹ̀ sí ohun tí ò dá o. Wò ó, àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí ọ̀nà ọpẹ́ yọ rẹpẹtẹ. Igi tó jà yìí, kò máa ń ṣèjì kékeré. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ, lọ́wọ́ ẹlẹ́dàá bàbá ẹ lọ́run tí ò jẹ́ kí igi náà kò gbé ẹ lọ. Tó bá lọ jẹ́ pé ọmọbìnrin yẹn bó ṣe lóyún oyún yẹn ò bàjẹ́. Ṣé o mọ̀ pé tá à ń sọ yìí kọ́ la máa máa sọ? Á ti kúrò lọ́rọ̀ yìí pé ẹ ó fún yàn lóyún, ó máa bímọ ní o. Àmọ́ lóhun tí ò ń ṣọba àkà, tí ò ń sí lẹ́yìn alábòsí, ó wá ba oyún yẹn jẹ́. Kí ló tún fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ìyọkọ ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́. Wo ọkọ mi, nísìnyí mo fẹ́ kó nu omi ojú ẹ̀ yẹn nù pátápátá. Nu omi ojú ẹ̀. O gbọ́ ohun tí mo sọ.
Kí lè wá fẹ́ kí n ṣe báyìí?
Ohun tí mo fẹ́ kó ṣe báyìí ni pé màá mú ẹ lọ sí wa lọ fọ ojú ẹ̀. Àwa jọ lọ sísàlẹ̀ lọ́dọ̀ ìyá ọkọ ẹ̀. Àmọ́ ká tó lọ sísàlẹ̀ láàárín èmi àti ẹ̀, wàá wá ṣèlérí fún mi pé láti èní lọ, ìwọ àtọkọ ẹ ẹ níjọ fa wàhálà kankan mọ́. Ohun tó máa mú ẹ tó máa fi bínú sọ́kọ ẹ, tọkọ ẹ máa fi lọ síta tó máa lọ ṣàṣemáṣe, kò ní tọwọ́ ẹ bọ́ mọ́. O ti gbọ́ ọkọ mi, ṣèlérí láàárín èmi àti ẹ.
Ìfẹ́ má ṣe mú mi bínú.
Mo ṣèlérí fún yín, gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni màá ṣe.
Tó bá jẹ́ èmi náà ni wọ́n bá ṣe irú ẹ̀ sí, bí mo ṣe jẹ́ àgbàlagbà yìí, àmọ́ bínú máa tátùn ni. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa o. Ó mọ̀ pé mi ò ní ṣe kí n má sòótọ́ ọ̀rọ̀. Àmọ́ bí tọ́rọ̀ dé, gbogbo ohun tó bá wù ẹ́, gbogbo ohun tó bá gbà lérò, bó bá ṣe wù ẹ́, tó bá ṣe fẹ́ ṣe é, ibi tó bá dúró sí lèmi náà dúró sí.
Ìyá wa, ẹ má bínú, mo ṣàbẹ̀yìn lẹ́ẹ̀kan. Ṣe rọ́rọ̀ àwọn ọmọ yìí, ọmọ máa kún fàdúrà mà ní. Kọ́lọ́n kó má jọ ṣẹ̀ṣẹ̀ gbé, kó má jẹ́ kílé wọn dàrú. Àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣáà mọ̀ pé bá a ṣe wà yìí, Ọlọ́run ló fi wá ṣe guidance fáwọn ọmọ yìí. Ó dẹ̀ náà ká máa tọ́ wọn sọ́nà. Àwa la máa jẹ́ kó mọ̀ yìí pé béèyàn ṣe lò ilé ayé rèé. Á dẹ̀ jèrè gbogbo wọn lágbára Ọlọ́run. Wọn ò ní kú mọ́ wa lójú. Ẹ má bínú. Ọmọ yìí, òun ni òun gbọ́rọ̀. Wọn lẹ́ni awí fún ọba igbó gbọ́, ẹni àsọ̀rọ̀ fún ọba igbó gbà. Mo sọ lọ́tùn, mo sọ lósì, kò sí gbogbo ìmọ̀ràn tá fún ẹ, kò sí ìtò múlò. Kò ń ṣe kókó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀. Ṣé bí nǹkan kan ló kọ́kọ́ bá nǹkan kan wá kó tó di pé irú tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé òun létí tó fi ń gbọ́rọ̀ ni, gbogbo irú tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kó ya léere. Ìyá ọkọ ẹ̀ tó ń wo yìí tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́, tí ò bá ṣèyá dáadáa tó mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni, gbogbo ọ̀wà lọ́nà ọ̀rọ̀ tó ń wù wọ́n ti gbọ́ǹgbẹ́ dànù. Kí ló ń bá ká? Òyà rorí ara ẹ, ṣé o rò pé ìkéré ni? Ó ń dàgbà sí lójoojúmọ́ ni. Èrò dájú gbé, èrò tètè gbé, tèrò là ń wí fèrò. Lọ sùn oorun tí èèyàn ń sùn, téèyàn fi ń ro wípé bí ilé ayé ṣe rí rèé, ilé ayé ò gbà báyìí. Lóòótọ́ èèyàn tiẹ̀ ń yọ̀ sọ́kọ èèyàn lọ́rùn. Tí wọ́n bá jẹ́ ẹni tó farabalẹ̀, sábàtà pé lóòótọ́ ọkọ ẹ bá nífẹ̀ẹ́ tó níwọ̀n ògùn ọ̀dẹ̀ mọ́ pé ó nífẹ̀ẹ́ tẹ̀dẹ̀jọ́ nífẹ̀ẹ́ ara yín. Ìyẹn ò wá ní kó wá gbégbéraga wù, kó wá jọra ẹ lójú, kó wá rí ẹ bẹ́ẹ̀ ni pé kò sí bó ṣe jẹ́. Ó tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa wí tán kò tún dúpẹ́. Ah, orí ẹ wà lẹ́yìn ẹ, má jẹ́ parọ́ fún ẹ. Tó bá jẹ́ pé n tá à ń sọ yìí sìn, tó bá jẹ́ pé kò lọ gbọ́n nǹkan tá à ń sọ yìí, kó lọ gbọ́n dànù, tó lóun fẹ́ bí, bó ló fẹ́ yà sí, tiẹ̀ bá bá ẹ. Kò rí lè tèmi yà sí o, bó ṣe wà yìí, kò síbi tó lè gbé nílé mi.
Ẹ̀yin ni Kẹ́mi mi bò ń sọ̀rọ̀. Sórí bó mo ṣe wà yìí, ó gbọ́, èmi sì ní ìdí ẹnu lé mi o. Ó gbọ́, mo yìí ní ìdí ẹnu lé mi o. Mi ò lọ́bi kankan. Èmi ò wá mọ̀ èyí tí wọ́n bá fẹ́ o. Ṣùgbọ́n èmi o, mo sì nílò ẹnu ilé.
Ìyá, ẹ ṣeun jàre ìyá wa. Wo, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, orí ibi tó bọ́rọ̀ ayé ara ẹ̀ dé. Ó jẹ́lẹ̀ àfojú ọkọ ẹ mọ́ra kó lọ bí ọkọ ẹ. Kò so mọ́ nǹkan ẹ. Èṣù oníyà yìí kó dídé lẹ̀. Ṣó wà ókè? Lọ́sọ́mọ́kọ ẹ jàre. Kí ni? Kí ni? So mọ ẹ̀dìrà yín mú, ẹ̀dìrà yín mú. Kílẹ̀ ń bá ká? Wọ́n bó jàre ọkọ mi, ìwọ náà lọ́wọ́ rẹ lẹ́yìn. Ọlọ́run iṣẹ́ lélẹ́tì kan. Ẹ sáré ṣèmí. Kẹtúbọ̀kùnrin kẹtún jẹ̀yàn mọ́lẹ̀ fún wa kọ́ máa pọ̀ lé. Kọ́ mi.
Hello.
Tifẹ́, kí ló wá ṣe mí báyìí?
Ẹni,
Mo ní kí ló wá ṣe mí báyìí?
Ẹni, calm down.
Don't tell me to calm down. Kí ló wá ṣe mí báyìí?
It's not what you think, jọ̀ọ́.
Kí ló wá ṣe ń bí?
Ìhun náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
No, kí ló wá ṣe ń bí?
Ẹ mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló wá ṣe bí?
Ẹni, mo wá láti wá apologize sí ìwọ àti ìyàwó ẹ̀ ni. Yeah. Mo fẹ́ fi àsìkò yìí sọ pé kó má bínú, kó dáríjì mi. Sórí gbogbo nǹkan tí mo sọ pé ó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀, irọ́ pátápátá ni.
Prank lásán ni. O ò bá mi ní àjọṣepọ̀.
I said it. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ pé mi ò ṣe anything. You know what? Kí ni kò dàrú mọ́ mi lójú ni?
Bí mo ṣe bọ́ṣọ lára ẹ̀, mo wá rí i pé o ti ń rúnra. So time yẹn ni mo wá ṣe bíi pé mo fẹ́ kiss ẹ, but I did not kiss you. I did not do anything. Mi ì ṣe nǹkan kan.
Why? Kí ni mo ṣe fún ẹ? Ẹ kí ló dé tó fi pé orúkọ tó yẹ kó ṣe fún mi lélẹ̀?
Ṣé wípé o ò ní oyún fún ọkọ mi?
Ah, rárá, mi ò lóyún kankan.
Ṣé o gbọ́ nǹkan tó sọ nígbà tí o ṣe kọ́kọ́ báwo ló fẹ́ lóyún?
Mi ò lóyún. Sórí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí wọn náà dẹ̀ mọ gbogbo ìdojúkọ tó ṣẹlẹ̀ sí mi lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé nígbà yẹn. Lèmi náà wá wò pé àárín ìwà àti ìyàwó ẹ̀ ò tó. Pé nǹkan tó ní kò ń ṣe bíi pé ó cherish ẹ̀. Ni mo ṣe wá ń wò pé kémi try luck mi, knowing the kind of man you are, pé ọkùnrin tó dà ní ẹ́, ìgbìyànjú lásán ni mo ṣe. Àmọ́ má bínú jọ.
Ò bá má ṣe yẹn. You're like a sister to me.
I am truly sorry. Mo kàn fẹ́ jẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Ẹni ńlá, thank you so much for being more than a brother to me. Sórí gbogbo àwọn advice tó máa ń fún mi gbà yẹn, tó máa ń sọ fún mi pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. It has come to pay me. Ademi came back. A ti ṣe introduction. We are set to have our wedding soon. I am engaged.
Adépadà.
Yes.
Ó ti engage ẹ. Wow, congratulations. You see?
Thank you.
Kó ṣe kọ́ tó ṣe yẹn. Ṣoyún pàdé ti padà wá. Wow, congratulations once again.
Ẹni ńlá lolúwa. Ẹ má worry. Ṣebí ẹ ti wá bẹ̀, kò sí wàhálà, ẹ lè máa lọ.
One more thing. Ṣé tí n bá invite yín wá sí wedding mi, ẹ máa wá?
Ẹ a máa wá, kò sí wàhálà, a máa wá. Ẹ̀yin kò mú aṣọ wá, ṣe ti gbọ́, ẹ má worry, ó lè máa lọ.
I wish you a blissful.
I wish you all the best too.
Thank you, thank you. Can you see me off?
No, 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 ah, tí ẹ bá wo, ṣé ọ̀nà ta lélẹ̀, ọ̀nà ta lélẹ̀ máa lọ, má jẹ́ pẹ́, ó ṣé gan.
All right. Okay.
A máa retí ID.
Ẹni.
Ìfẹ́ tó lábàwọ́n.
Ẹni ńlá lolúwa.
Òun mo ní sí ẹ.
Dáríjì mi. Mo fà
Jọ̀wọ́ má ṣe fèṣù láyè.
Babe, dìde, dìde, dìde.
Nínú ilé wa, kógiri wa. You and I live as one. Tòró wọn fẹsọ̀ ṣe ní gúnrégé. Ìjà ò lè ṣe kó má má wà láàárín ọkọ àtaya. Ahọ́n àtẹ̀yìn ò lè ṣe kó má jà. Ṣùgbọ́n bí wọ́n ti ń jà tó yẹ, ìjà wọn kò lè dalẹ̀ rárá. Ká gbọ́ra wáyé lóòótọ́ ee. Torí Maria ni mo fẹ́, ìwọ rí mi ló gbà fún mi. Jọ̀wọ́ má ṣe jẹ́ kó kiri wa ó lanu. Let you and I live as one. Oh, oh.
Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ máa borí ìgbéraga. Ìfẹ́ borí àfẹ̀mí àfẹ̀mí. Ìfẹ́ borí ìkùnsínú. Ìfẹ́ borí ìjọra ẹni lójú. Ìfẹ́ borí ìgbéraga. Ìfẹ́ máa borí àfẹ̀mí àfẹ̀mí. Ìfẹ́ borí ìkùnsínú.
Gbà fún múrí nígbà fún gbàdá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó rí.
Ṣẹ̀mí bí ẹ lóògùn ọ̀rẹ́.